Olóyè Sunday Igboho tó wọn yóò jù wọn lọ lágbára Ọlọ́run.
Ó kàn tiẹ̀ Ó ti jù wọn lọ torí pé n tó ń gbé wá látọ̀run, mo ti sọ fún un tipẹ́ pé ibi tó fẹ́ tẹ̀sí mọ́ tẹ̀sí bí òkè ló wà. Má àbájá rẹ̀ sí ojú kọ́nà tó fẹ́ kírẹ́.
Kọ́ má lọ gọ sí kọ́nà.
Ẹ̀hẹ́n, fún di nǹkan ilé mi ọmọ dúpẹ́ fọlọ́run. Kò sì ṣe tí mo lè fọwọ́ gbóyà. Sunday Igboho kì í ṣe ọmọ burúkú. Ẹni tó lè tọ́ka sí ní Mọdákẹ́kẹ́ pé ọmọ burúkú kan rè kò sí.
Kó jáde.
Kò sí.
A jẹ́ wípé ó ṣeé ṣe káwọn fáǹsì olóyè Sunday Igboho gan máa gbọ́ wa. Tàwọn dẹ̀ máa wò wípé ẹni tí Sunday máa pariwo yìí pé mo ní bàbá kan, ọlá àdúrà ní jẹ́, kán wá wò pé ah, bàbá yẹn já náwó gan, bàbá yìí a lè fún bàbá yìí ní nǹkan tán bá fún iṣẹ́ gbà. Ẹ̀ǹpẹ́ lómi máa wò pé ẹ mọ̀ wò pé báyà.
Ṣe rí díẹ̀ ètò ìyànnú ayé ni, torí pé àwọn bàbá tí wọ́n sọ pé ọlọ́mọjà afáràánú kú kì í ṣàdúrà o. Àwa ti rí ìdí ayé, gbogbo wa láàláràánú táyì kú. Pé ọlọ́mọjà afáràánú kú, ta ni ọ̀fẹ́ nǹkan tó dáa? Ta ni ọ̀fẹ́ nǹkan tó dáa? Mo ní mo fẹ́ kọ́ mọ́sálásí Central Mosque, kí lẹ́nìkan kọ́kọ́ fún mi nísìn.
Ṣé ò wà ní ìyẹn ọ̀tún dáa tó?
Ṣe ìyẹn ọ̀dà tó? Ara àrà náà sì ni. Àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a fẹ́ gbé sínú ayé ẹ kò sì sí lẹ́yìn èkú ní ọmọ ní àràánú tí wọ́n fẹ́ dá. Ntọ́lọ́mbá rán, tọ́lọ́mbá rán yàn tó ti yé. Ṣùgbọ́n èmi di tètè fún yàn o. Gbogbo ẹni tán bá wá dọ̀ mí pé bóyá àwa fàdúrà wá fún ètò kan kìnìkan, èmi tètè fún yàn pé sọ́ọ́rà mọ́tò fún mi tàbí ọkọ̀, mi ò fẹ́. Ẹni tọ́lọ́mbá rán ní tọ́lọ́mbá fọwọ́ tọ́lọ́kàn ní sọ pé bàbá ẹ̀ mo fẹ́ ràn lọ́wọ́.
Bàbá, n tí mò ń ṣàlàyé ni wípé èmi sọ, mi ò ṣètò fún yín láti sọ pé a fẹ́ bá bàbá kówó jọ lórí social media.
Nídìí ẹ o.
Mo ṣètò láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí wípé takuntakun adùn bárìnmọ́ sojo ní gbogbo lẹ̀kílẹ̀ ní inú orí epo ajó tìkára tìkára. Bàbá wọn lè ń kírun lójú ogun.
Ẹnu ẹ náà mo ti gbọ́.
Ìrọ́ aboyún ọ̀wà tó ní wúkọ́ kọ́mọ náà tó jáde.
Ẹnu ẹ náà mo ti gbọ́.
Bàbá, agbára ń bẹ́lẹ̀ Oòduà.
Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá wa, ọ̀làjú ló dé tí à ń sọ pé kò sí nǹkan kan, nǹkan ń bẹ. Ọ̀làjú ti dé. Àwọn tí wọ́n bá gbọ́n tán ọ̀gọ̀ ni wọ́n sọ pé ilẹ̀ Yorùbá kò sí nǹkan, nǹkan ń bẹ ilẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá tá a wà yìí.
Torí àwa lè máa kà látàyé Adélábù, ayé bàbá wa, kí ni a ti ń pè é, Àgbẹ̀kọ̀yà. Ẹ̀ ń bá ríran wò nígbà ayé Àgbẹ̀kọ̀yà, sọ́jà tó gbébọn lọ́wọ́ tó lòun òun bọ̀ fún wàhálà kan, tó sì tí wọ́n sì ń yẹ iná tásọ ńlẹ̀ mọ́ wọn lára nínú ayé yìí ni. Wọ́n sì débi náà wọ́n máa yẹ ná aṣọ sì lẹ̀ mọ́ wọn lára. Sọ́jà tó gbébọn lọ́wọ́ ni o. Bí wọ́n fi bíléèdì tọ́ aṣọ yẹn báyìí, ara ẹran ara wọn náà ń tọ́ ní ẹ̀dẹ̀ ń bẹ̀, nǹkan bẹ̀ ń bẹ̀.
Ní ẹ̀dẹ́ ń bíbà yìí, ẹ̀dẹ́ mọ̀ pé àrógún ọmọ ají sọ̀sọ̀ máa fi gbogbo ọjọ́ dára bí egbin.
Kì í ṣe pé pìtàn fún mi o.
Ọmọ arúgbàdo wọ̀lú, ọmọ arúgúgúrú wọ̀gbó ẹ̀dẹ́. Mo gbádùn yín lọ, bàbá.
Ní Mọdákẹ́kẹ́ ń bì gangan gan ni ọmọ ogun tẹ̀lúdó. Ṣùgbọ́n mi tí mò ń sọ, àwọn ológun ní àtẹ̀lú ìdó.
Ìjà owó mi jà mọ́ wọn lọ tẹ̀lú dákẹ́jẹ́dó, mo wá fẹ́ wo bàbá ẹni máa tọ́ mi.
Tógun bá wá dé kọ́ tọ́ nkẹ́rẹ́.
Bàbá, àwọn kan ní kò sáyé.
Ayé.
Ọ̀pọ̀ l'Amẹ́ríkà wọ́n ní kò sí nǹkan kan jàre pé ta ni ẹ gbọ́ sí bẹ́ẹ̀ ni.
Wàláì bẹ́ẹ̀ kọ́.
Níbo?
Ayé ń bẹ. Mo lè ka 300 èèyàn táyé tẹ̀lé láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà.
Tó tẹ̀lé lọ.
Bàbá kan bá ṣàdúrà, ó ní etí ìyá tó ti dé Amẹ́ríkà rèé, ó lóun ò nìkan bọ̀dọ̀ ọbẹ̀. Ṣé kò wá ṣiṣẹ́ ni?
18 years tó ti wà l'Amẹ́ríkà.
Àwọn ẹlẹ́rìí ni wọ́n jókòó báyìí, àbí àfábìdí àṣẹ ìsáyé ni.
18 years kò ní kọ́ńbọ̀dù, kò ní nǹkan kan.
Ẹ mọ ẹnìkan wá lọ́mí láti Amẹ́ríkà, kò gbádùn ara ẹ̀ títí títí títí. Mo wá náwó sí i tó ti yé, ó gbádùn látọ̀hún. Ọmọ ẹ̀ wá ń sọ fún wa pé mo ní tó ń ṣẹlẹ̀ sí ìyá rẹ̀, 8 million tẹ́lẹ̀ ẹ̀ná ànádànù ni. Mascope àwọn dókítà ò lè rí.
Kò lè rí nǹkan tí ń ṣe ọ́.
Tí ń ṣe ọ́. Tiwa ni ó rí. Ó sì gbà àbí olùgbádùn.
Ó pọ̀ bẹ́ẹ̀. Èmi ò sọ pé ò sí ayé o, wọ́n wà o. Toró lọ ní ìsìn téèyàn bá wà nú ayé tá a wà yìí tí ò ní tíṣà, kò lè gbáyé o. Tíṣà rẹ ni ó ṣèdánwò fún ọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn ni tíṣà ayé. Tí wọ́n bá ṣèdánwò fún yẹn lọ mọ́kò primary one ní ọ̀bọ̀ two. Ṣùgbọ́n láì ṣèdánwò fún yẹn, ṣé ọmọ lè kó lójú kan náà?
Láíláí.
Ogun náà ní mú yàn dá lágbára o. Ẹ bá wá dákẹ́, tara rẹ̀ ó bá dákẹ́.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ nígbàgbọ́ wípé kí ni ń bẹnu nǹkan oògùn owó ìdọ̀tí lásán. Ẹlòmíì máa wò pé sóògùn tó wà nílẹ̀ Yorùbá mọ́. Bàbá, èmi ò sọ pé kò sóògùn o, ṣùgbọ́n tẹ́ ẹ bá wà àwọn kan ní sóògùn sì wà nílẹ̀ Yorùbá. Ní òwòye tí àgbàlagbà lẹ́yìn.
Èmi náà wò pé àwọn olóògùn yẹn ti gbóògùn lọ́nlẹ̀ Yorùbá.
Sọ wá gbé tọ̀dọ̀ yín lọ.
Èmi ò lóògùn.
Ṣùgbọ́n kí lẹ á ní?
Bá ń gbé Kùránì.
Bàbá, ẹ dúró, ẹ gbé Kùránì lé bàbá lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ aboyún ò ní wúkọ́ kò sínú Kùránì.
Máa gbọ́. Àní
Bàbá, màá lọ́ ìní fún pọ̀ lálẹ́ iṣẹ́.
Àní tí àwọn bàbá wa tá a gbọ́ lẹ́nu bàbá wa nígbà náà pé aboyún ìwúkọ́ kọ́mọ náà jáde, ìyẹn ń wà fún àwọn tí wọ́n fẹ́ jẹ àjẹ́ ara ìbọn.
Lórí ọ̀rọ̀ àjẹ́ ara ìbọn, sẹ́kítọ̀ kan ló wà. Bàbá, lórí wípé nílẹ̀ Yorùbá o, sóògùn wà bí kò sóògùn, sẹ́kítọ̀ kan náà nìyẹn wà. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé bẹ́ẹ̀ ṣe wà ní bàbá ṣẹlẹ̀ jí ń gbé.
Wọ́n lè jí mi gbé o.
Ṣúgà já bóun náà ṣe jí ń gbé.
Nítorí ọ̀pọ̀ lè jí mi gbé, lórí tó lè jí mi gbé.
Táwọn kàn déédéé gbé, táwọn ní kí gbogbo àwọn aládùúgbò mọ̀ dá 5,000 pé ti béèrè owó ransom lọ́wọ́ bàbá wọn.
Tọ́lọ́mọ bá fẹ́ fi hàn wọ́n pé Ọládùn ọ̀lágbára á lè jí mi gbé. Tọ́lọ́mọ bá fẹ́ fi hàn wọ́n pé Ọládùn kò lágbára á lè jí mi gbé, tẹ́sí mọ́ dáwó.
Ṣùgbọ́n tọ́lọ́mọ bá tó fẹ́ gbọ̀nà àrà, wọn lè rí ragabu mọ́lẹ̀ o.
A wà sọ fún wa pé kinní yìí sùmúbùkù mú fáàmù látàkálà múnà.
Bàbá, ẹ tún ti bẹ̀rẹ̀ fíìmù o.
Fíìmù kọ́ o.
Fíìmù ti fẹ́ bẹ̀rẹ̀ bàbá. Èmi àti ó sì jọ mú nǹkan lẹ̀.
Ó lè bá mi lẹ́sẹ̀.
Bàbá, èmi àti ọmọ ìjọ mú nǹkan lẹ̀.
Nígbà tó ń béèrè tewé, mo sì sọ tàlùkùránì fún ọ.
Èmi náà mọ̀ pàgbára ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n kíní tà ń wò yìí.
Àlùkùránì.
Ẹ máa gbọ́, kíní tà ń wò yìí. Ó dúró lọ́tọ̀. Tẹ́ bá bá wá, ó dúró lọ́tọ̀. Méjèèjì lẹ kó dání bàbá.
N tó ṣẹlẹ̀ ni pé ìkan ní abíyásí tó ti yé, ní bàbá wa ní abíyásí kó tó wá di pé aràn wa lọ lé kéwú. Nígbà wa lé kéwú la wá rí i pé ètò tó ju tí aràn.
Lẹ bá kúkú jẹ gbogbo ẹ̀ pọ̀.
Mọ́tò ọ̀fẹ́ di tí ìṣètè mi lè mi lórí. Wá rí i pé èyí ó ní weapon. Níjọ́ tí wọ́n sọ pé èmi kírun lójú ogun, kò tí mo gbé lọ́wọ́ rè.
Ẹ dúró bàbá o. Èmi ni mò ń bá yín sọ̀rọ̀. Ẹ̀yin lẹ̀ ń dá mi lóhùn. Gbogbo àgbáyé sì ń wò wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ ń wò wá náà ń gbọ́ nǹkan tẹ́yin náà ń sọ. Bàbá, ẹ gbé Al-Quran lọ́wọ́, ẹ sì ń kírun.
Lọ́ra ẹ̀ ń gbọ́ pé kò sí yíwà ń bẹ̀. Bẹ́ẹ̀ tí mo sọ̀rọ̀ kò sí yíwọ̀ ìwọ.
Bàbá, kùrùsì yìí gẹ́gẹ́ bóyá ń gbà kí n tó lọ ń bí lónìí o.
Ó lè rí gbà.
Ṣé kò sí rí gbà tẹ́kàn dédé jẹ́ gbélé mi lọ́wọ́?
Mo jìyà fún ni. 18 years, 18 years.
A jẹ́ pé agbára kan ń bẹ nínú Al-Quran tó jẹ́ pé ó lè dábọ̀ dúró.
Kì í ṣe agbára kan o. Gbogbo Quran lágbára.
Mo mọ̀, mo ní agbára kan ń bẹ tó lè dá ìbọn dúró nínú Quran.
Àwọn ò gbọ́dọ̀ sọ máa sọ yẹn gbangba lójú àfa.
Kábíyèsí Elédùmarè.
A gbọ́dọ̀ mọ sọ yẹn o. Lójú àwọn àfa pọ̀ nínú ayé. Ṣùgbọ́n béèyàn bá ṣe nímọ̀ rẹ̀ sí ni.
Ìgbà tó lóye Sunday Igboho bá ń wè mí àti báyìí yọmọ rẹ́rìn ni. Torí nǹkan tí ọmọ fi rẹ́rìn rèé o. A máa wò wípé abóyún ò ní wúkọ́ o.
Ọmọ ní ọ̀jáde.
Ọmọ ní ọ̀jáde. Bàbá fi sápọ̀ ọ̀tún. Alukuran bàbá tó mú sápọ̀ ọ̀tún.
Sunday Igboho náà máa mú hàǹtù. Ṣé wọ́n mú hàǹtù rí?
Mo sáà ń wò náà pé bàbá, ṣùgbọ́n aboyún ò ní wúkọ́ á sì padà bẹ̀. Tẹ́ bá wá wò
Àní ẹsẹ̀ fásitì Bíbélì àti Kùránì. Ní àwọn bàbá wa náà ní tiwọn. Gbólóhùn tiwọn pé aboyún ìwúkọ́ ọmọ náà jáde tijú afárá lòdò sí
Ibi tí mò ń lọ gan-an nu. Ẹ sọ̀rọ̀ kan níbi ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn tí mo wá sọ̀dọ̀ yín. Ẹlẹ́yìn ẹ ń lọ, àwọn Fúlàní wá wà lọ́ọ̀kan. Ẹ wá ń ṣàlàyé wípé lójú afárá làgbàrá ṣe wọ́ lọ.
Irọ́, mi ò sọ yẹn.
Abọ́ ilẹ̀ ṣe sọ.
Méjèèjì lọ ní weapon tó wà. Mo ní Ẹ̀yin salamu aleykum, ẹ̀yin Fúlàní ní wa aleykum salamu wa rahmatulahi, sùmùbùkùmù fámìlẹ́tà kalamuna bisimilayi ramani sùmùbùkùmù. Àwọn àfa àti mọ tí mo sọ.
Ọmọ àwọn gan náà dúró lásán, àwọn wà lè yìnbọn sáà fà kọ wọlé ní ẹ mọ̀ sọ̀rọ̀
Àná àfa àti ń gbọ́n tí mo sọ yẹn. Ní Alájì, Alájì, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ó sì kọjá lọ.
Wọ́n bá sí yín lẹ̀.
Mọ ọ̀dẹ́ ọ̀hún mú mi mọ́lẹ̀ tẹ́lẹ̀.
Pẹ̀lú àìmọye àdónú.
Àdòbò inú.
Bàbá Bàbá ẹlẹ́rìn, gbogbo àwọn èèyàn fẹ́ wò yín, ẹlẹ́rìn.
Wàláì. Ẹ máa gbọ́ tí wọ́n ń sọ yẹn. A ní tí mo gbé lọ́wọ́ yìí. Ah ah, Quran tóyìn bá ṣe mọ̀ sí ni ó sì sọ pé ẹlòmíì kà báyìí ó tọ́ pé gbùrùgbù lọ́kà tí ó mọ̀ wúrà pé tó wà ń bẹ̀rẹ̀.
Ọ̀tọ̀ ní kéèyàn tó gbọ́ lágbọ̀ọ́yé.
Mẹ́ta ni.
Kí lákọ̀ọ́kọ́?
Kéèyàn mọ̀ ká ìkànnù.
Bí ABC.
Kéèyàn mọ̀ túmọ̀ rẹ̀. Ntọ́ wá jọ́ka rẹ̀ ni pé kéèyàn mọ̀ tó bì.
Èmi ò tiẹ̀ mọ̀ já líìfù lọ tí mo kà tèmi tó nù.
Máa gbọ́. Tó bá ka all Psalm, orin Dáfídì, ọkàn máa kà tó dàbí pé nǹkan tó o bá mọ̀ pé èyí bá ṣe lórí, èyí bá ṣe lórí, ọkàn máa kà, ọmọ kọjá lọ lórí ẹ̀ ni. Bó ṣe rí nu. Ìmọ̀ ìjìnlẹ̀ ni kéèyàn lèèyàn lè fi lè mọ̀ pé torí ogun lọ́lọ́run ṣe fún Dáfídì ní Psalm.
Bàbá, ẹ sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, torí mo máa ń fi ọ̀rọ̀ yín ṣàwòkọ́ṣe àwọn nǹkan kan o. Ẹni àwọn kan ń wá yín bọ̀, ẹni wọ́n lé ní 40, ẹni ẹ̀yìnkùlé yín ń bẹ ní gbogbo wọn dúró sí.
Níbi ó tún padà sí yìí.
Agbára yẹn pọ̀, bàbá.
Ọ̀rọ̀ yẹn ti kọjá kí ọ̀rọ̀ gbogbo Mọdákẹ́kẹ́ ń gbọ́ ni. Ọ̀rọ̀ Mọdákẹ́kẹ́ ń gbọ́ ni nígbà tí wàhálà táwọn wí gẹ̀lẹ̀ yẹn nítorí Sunday Ìgbòho, wọ́n rè pa èmi. Torí Òun náà ń gbọ́ báyìí.
Nítorí olóyè Sunday Ìgbòho. Àwọn máa gbọ́, àwọn máa gbọ́.
Pé kí wọ́n rè pa èmi. Sunday Ìgbòho ó sì ní lónìí o, òun ti kó Mọdákẹ́kẹ́ báyìí báyìí. Àwọn ó wá lọ tán ní kí wọ́n rè pa èmi. Wọ́n sì ń bọ̀, a sì sọ fọ́lọ́run pé wọ́n Ọlọ́run tí wọ́n ń bọ̀ yìí o, wọ́n mọ̀ dọ̀dọ̀ wa o. Tó ti yé sùmúbùkù ń fámìlà tákàlà múnà o, wọ́n ra jókòó ara wọn síbi wọ́n dẹ̀rùn o, wọ́n sì jókòó.
Bàbá, ẹni sọ̀rọ̀, tẹ́ bá tì mí, n ò ní tira mi. Èmi mọ̀ pé ẹ ti yẹn lẹ̀dí.
Yíyan kí ni jẹ́ yánlẹ̀?
Bàbá.
Kí ni jẹ́ yánlẹ̀?
Ẹ sì ní yẹn lẹ̀dí yẹn.
Kí ni jẹ́ yíyin? Kò sílẹ̀ yíyàn.
Ṣé kò sílẹ̀ yíyan nu Kùránì? Lẹ́yìn ó ti yẹn lẹ̀, yóò fi Kùránì, yóò fi falà lọ.
Kò sí yíyàn lẹ̀ yíyan torí bó ṣe wà yìí. Bó bá ṣe mọ̀ sí ló ṣe kà. Bó bá ṣe mọ̀ sí ló ṣe kà.
Èmi mọ̀ pé agbára tó pọ̀ ó ń bẹ ní Àlùkùránì.
Téèyàn téèyàn bá mọ̀, lọ́kàn jẹ́ pé ọlọ́ọ̀lẹ́ alifu bá ta sáà ni, lọ́kàn ka gerege yóò sì lọ. Àwọn kan wá ka gerege wọ́n mọ̀, àwọn kan mọ̀ túmọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹ̀ ń bá ti mọ tó bí kọ̀ọ̀kan náà ń pè náǹkàlẹ̀.
Náǹkàlì yẹn gangan gangan lẹ fi ṣẹ́gun lọ́lọ́run gbélé ń lọ́wọ́ lọ́tọ̀. Sẹ́fún mi náǹkàlì kí n mọ́ mú lọ, bàbá?
Ọlọ́ ọ wà lékè òní.
Ṣé tó wà lè ké mi rò pé mo jáde níbi tẹ́ fi sí ni.
Náà rè kòkó nu tí a yìí.
Ẹ bọ́, honestly, gbogbo náǹkàlì tẹ́ fi sí, mi rò pé inú àpò agbádá yín lẹ́ẹ̀kan sí yọ fún mi.
Irọ́ náà rè ó rí pé kámẹ́rà ń gbé.
Ó ń gbé.
Kùránì rè.
Ẹ ṣé mo lè gbé lọ́wọ́?
Ó lè gbé lọ́wọ́.
Mo ti mọ̀ náà pẹ́. Bàbá, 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 ẹ ní sùúrù o.
Ọmọ o. Bọ́yọ̀ o ti ṣe jámọ́jámọ́ kó tó dọ́dọ̀ mi.
Bàbá, ẹ ní sùúrù. Jámọ́jámọ́ bíbó.
Méjì ni o. Bọ́yọ̀ o ti róbìnrin tàbí o ti.
Kí ni àkọ́kọ́? Ok, ikọ̀ ẹ bá ti ṣe ọ̀gbọ́dọ̀ gbé lọ́wọ́.
Gbọ́dọ̀ fọwọ́ kàn.
Tó bá gbé lọ́wọ́ ńkọ́?
Tó bá gbé lọ́wọ́ fi rẹ̀ sí pé ni.
Torí orúkọ Ọlọ́run ló wà ńbẹ̀.
Téèyàn bá ti fẹ́ gbé Kùránì lọ́wọ́, á ṣe àlùwàlà. Orúkọ Ọlọ́run ló wà ńbẹ̀. Ó rí i pé téèyàn bá ti tẹ́obìnrin bá ń ṣe é dà, kò gbọ́dọ̀ fọwọ́ kàn.
Àwọn àfáà tó wá máa báyàwó yàwó ń sún nǹkan.
Àfáà ti báyàwó.
Ẹ ti gbọ́ rí.
Ń gbọ́ rí àbí mo rí rí.
Bí bó ló ṣe ṣẹlẹ̀?
Kò sí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àfáà lébẹ̀lì ni.
Ó kọ lásán.
Àfáà ní lágbájá lébẹ̀lì irun àgbọ̀n lásán pé ó nínú àgbọ̀n, ó léwé láwà ní. Ìyẹn Ọlọ́ni tó gbọ́ Kúránì. Ọlọ́ni wàmínà nurse. Torí gbogbo tá àgbáyé ní gbọ́ kí n tà sọ ẹ̀. Ó ní wàmínà nurse ọ̀pọ̀ nú ẹ̀yìn ènìyàn. Mọ̀ yàkúlò amúnàbí láì tẹ́rù pé gbọ́ lọ́n gbọ́. Wà máa ń bí mùmíní ni wọn ò ní gbàgbọ́ o.
Wọn gbọ́ nǹkan kan.
Wọn ò ní gbàgbọ́ kankan.
Wọ́n ti gé ẹ létí lọ.
Gbàgbọ́ sínú ọkàn wọn.
Àṣàkẹ́ ń gbogbo wọn.
Bí ẹ bá sọ pé aláàjì leléyìí, aláàjà leléyìí, ó ń hùwà báyìí. Èèyàn ànásù. Èèyàn.
Àlọ́ ọ̀rẹ́ mi kan.
Gbàgbọ́ yìí.
Bàbá ọ̀rẹ́ mi kan, igbó ní ń tà. Ó sì lọ Mẹ́kà lọ́dún yìí.
Kò Ọlọ́run Yóò kú lọ, yóò dé.
Ṣé bó ṣe lọ́hùn, ṣé Ọlọ́run gba àdúrà rẹ̀?
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ yàn mú yàn mọ́ka.
Ní gbó ní ta o.
Mọ́kà.
Yóò sọ máa pè.
Máa gbọ́.
Yóò máa pè pé gbogbo pépà tán róòlù yẹn, sọ fún pé rísílà yẹn ti fẹ́ tán o.
Máa gbọ́, let me tell you.
Ní Mẹ́kà.
Yẹ kí n sọ fún ẹ. Èèyàn méjì, èèyàn mẹ́ta ló lọ sí Mẹ́kà. Àwọn kan rè jẹ́ ìpè Ibrahim alayhi salam, àwọn kan rè jẹ́ ìpè Asarailu.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wà tó jẹ́ wípé oògùn ṣíṣe kò bá wọn lára mu, bàbá, tó sì jẹ́ wípé ẹ sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ tó challenge mi díẹ̀, wípé ẹni tí oògùn ṣíṣe ò bá bá lára mu, àdúrà ò ṣiṣẹ́ lára ẹ̀. Kí lẹ rò débẹ̀?
Àwọn alára ni ó mọ̀ pé bára ń ṣe rí rèé, ṣùgbọ́n àwọn tó bá wá fún ètò àdúrà tán ní oògùn kì í ṣiṣẹ́ lára àwọn, á wà béèrè pé ṣé àdúrà náà ṣiṣẹ́ lára wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọn ò tẹ̀ sí ìlànà àdúrà, tó pé oògùn ni, á wà sọ pé àdúrà ó ṣe kí ni, ó ju oògùn lọ. Débi pé ẹni tó oògùn bá ṣiṣẹ́ lára rẹ̀, àdúrà ó ṣiṣẹ́ lára rẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ ní alákọ̀ọ́kọ́, àdúrà ló borí ohun gbogbo. Torí pé nígbà Bíbélì ó sọ̀rọ̀, ó ní ẹ máa ṣọ́nà kẹ́ sì máa gba àdúrà láì sinmi Torí pé Sátánì ò relax.
Mo gbàdúrà àti láì sàárẹ̀.
Quran ní àdúrà ó ṣéfùlì mùmínìn, pé àdúrà ní dá mùsùlùmí. Ànábì gan wá confirm pé ẹni tí ń ṣe àdúrà yóò dàbí awọ lọ́wọ́ ọ̀tá ẹ̀, ẹni tí ì bá ṣe àdúrà yóò dàbí fífà táwọn fíàwò wọn kàn fàyà ńjọ́ kan. Kì í ṣe fíàwò títì o. Tó ti yé, àwọn fíàwò wọn kàn fàyà ńjọ́ kan, àti ní pé àdúrà ṣe pàtàkì ju ohun gbogbo lọ.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ní oògùn kì í ṣiṣẹ́ lára wọn, wọ́n ní àdúrà náà kì í ṣiṣẹ́ lára wọn. Pàtó wá bí mẹ́mọ́ á ní kí wá ní máa ṣiṣẹ́ lára ẹ̀, ó lòun ọ̀kan mọ́. Bàbá, ṣé èèyàn irú èèyàn bẹ́ẹ̀ lè wà láyé?
Irú èèyàn lè, irú ẹ̀ lè wà, torí pé ìyá kan tó lóun fẹ́ kó sínú ayé mi ń gbà yẹn, òun ṣàlàyé ńgbà tá a rèé kó gìràgìrà bá yìí nìkan mo lè dábàá ọ. Ó ńgbà yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ ni máa ń ṣe àdúrà tó jẹ́ pé àwọn máa ń gbé àdúrà, àwọn máa ń gbé àdó sí wọn lẹ́nu ni. Só ti yé, tó jẹ́ pé tí wọ́n bá ti ṣe àdúrà tán, àwọn yan dànù. Irú wọn pọ̀ nú ayé, tó pé ẹlòmíì àwọn mọ́nítọ̀ ẹ̀, ẹni àdúrà tó bá lè gbà, wọ́n yan àdúrà ẹ̀ dànù. Ìyá ẹ̀ wá sọ débi pé àdúrà yẹn tí máa ń gbà, wòlíì tí ìbá já ewé já egbò ní ọmọ ṣàdúrà táwọn ọjàdúrà rẹ̀ ò gbà.
Wòlíì tí ì bá já ewé jágbò.
Àáfàá tí ìbá já ewé jágbò ní ọmọ ṣe àdúrà tí àdúrà rẹ̀ ó gbà. Oríṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé mọ́kànmọ́kàn, ó ní ó nira fún un, torí pé àwọn làwọn léwé.
Àwọn làwọn sì lè gbò.
Àwọn làwọn légbò. Òkè kí ló jẹ́ kí ìrọ̀ tá a jọ ń sọ ọ̀rọ̀ ìjà níjọ́ náà nídàjí. Ìyá yẹn wá ṣàlàyé pé òun ti rí i pé àkàndá ẹ̀dá níwọ̀ ọmọ yìí.
Ìyẹn ẹ̀yin.
Èmi pé n tó ṣẹlẹ̀ tí mo fi wá bá yẹn kò ní ṣẹlẹ̀ mọ́, torí mo rè bá a pé a ní wọ́n ló fi sòròyà dáyàn. Ó ní bẹ́ẹ̀ ni. Kí ni kí ló dé tó wá fi? Ó ní kọ́lásìpù ní á fún mi láti rè pé ó ní kúta mọ́ kí nǹkan yẹn má gbà. Ó ti mọ̀ pé weapon tí máa lò nínú ayé ní Quran, kí nǹkan yẹn ń bà ṣẹlẹ̀ ló fẹ́ fi gbé ìgbésẹ̀ yẹn kí sùbìyà ó lè dá mi gúnlẹ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ìjọ náà lọ fọwọ́ ra wo sùbìyà, ojú sùbìyà yẹn rè.
Ẹ ló tóbi tó báyìí.
Ìjọ náà ló fọwọ́ ra báyìí, ó yọ mẹ́ta, ìkọ̀ọ̀kan gùn tó ọ̀pá mi ló jẹ́ mọ́pa ẹ̀ lọ́wọ́. Tó ti yé, kí ni ìyá, kí ló rí gan? Ó ní ológo ni, olókìkí ni ọ́, ológo ni ọ́, ọba ó wàrí fún ẹ, ìjòyè ó wàrí fún ẹ. Bí nǹkan ìrìn àjò ẹ̀dá nìyẹn. Gbogbo èèyàn ló ní àwọn ló ní wọn lẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n ẹni tí ò bá wá jára ẹ̀ gbà lọ́wọ́ wọn, wọ́n mọ̀ rámọ́lẹ̀ ni.
Bàbá, ojoojúmọ́ tí bá ti ń wá sọ́dọ̀ yín ní màá dákọ̀ Sunday Igboho, torí wípé ọmọ yín ni. Ojoojúmọ́ tí bá ti ń wá ní màá mẹ́nu lé ọ̀rọ̀ olóyè Sunday Igboho, owó bàbá dá mi, torí wípé ẹ mọ̀ tán. Bàbá, olóyè Sunday Igboho, Ọ̀pọ̀lọpọ̀ ètò tá à ń ṣe lórí afẹ́fẹ́ lò náà ń wò.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ pè mí lọ́jọ́ kan, ẹ ní olóyè Sunday Igboho ó rí ètò yín kan.
Bẹ́ẹ̀ni.
Bàbá.
Ní jẹta ń jẹta, kí ni ń jẹ lọ́wọ́? Oúnjẹ àmàlà lọ́wọ́ ní bàbá.
Olóyè Sunday Igboho ń jàmàlà lọ.
Ẹ ó ní bàbá yìí máa wo àmàlà tí mò ń sọ sẹ́, mo ní Sunday Igboho áá.
Olóyè Sunday Igboho náà tiẹ̀ máa ń jàmàlà.
Kò tí ní mú gbẹ́ngbẹ́ pé àjọ ń jẹ gbúre inú ilé yìí ni.
Inú ilé táwa yìí.
Àwọn òun dá ó dá mi mọ̀, ó sì mọ̀ pé inú ilé tá a jọ wà yìí, tọ́ba tá a bá ti dé báyìí, gbígbúre lọ́ba wà nílẹ̀ náà ló gbé fún wa.
Lóyè Sunday Igboho yìí náà.
Ètò rìkọ́dù tó lọ ó gbọ́ ẹ tí rù náà máa sọ̀rọ̀ tí wọ́n máa sọ pé fẹ́ẹ̀kì ni òun gan, ó tún kírẹ́dìtì mi pé bàbá mo rí àṣẹ ti wà báyìí, mo ní mo wà kánpé o. Ó lè nǹkan níjẹta ń jẹta àwọn èèyàn rí ó tún ó ní ẹtún ó ní wo la bó ṣe hàn dáadáa, mo bá kírẹ́dìtì ẹ̀ mo ní máa jẹun lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn wọn pọ̀.
Ẹ tó ẹ rí ẹ tó bá ti jó lóòótọ́, ọmọ tó jẹ́ pé kò dọwọ́rú fún Mọ̀dẹ́kẹ́, gbogbo Mọ̀dẹ́kẹ́ fẹ́ràn ẹ̀.
Mo sì mọ̀ pé Ọlọ́run lè ràn sí yín láìpẹ́. Ọlọ́run lè ràn sí yín. Bàbá rò pàwàdà mo ń ṣe, Ọlọ́run lè ràn sí yín.
Ẹ kò sí pé kí ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwa ti ka nǹkan kan nú Alukur'an, tọ́lọ́run bá rán àbúrò sí ẹ̀gbọ́n kò ní jíṣẹ́, tọ́lọ́run bá rẹ́gbọ́n sábúrò kò ní jíṣẹ́. Ṣùgbọ́n ẹni tí ò bá ka ọ̀rọ̀ Ọlọ́run yóò rò pé eléyìí yẹ kó ṣe mí láàánú. Ọlọ́run ní ràn yàn sí yàn, ní kéèyàn ṣàánú èèyàn.
Tó rẹ̀ súnmọ́ra pọ̀.
Ẹni tọ́lọ́run rán sí ọ lónígbò ọmọ gbé mọ́tò lọ.
Kábíyèsí Elédùmarè.
Àbí ṣe nìkan lọ́lọ́run sí ọ.
Bẹ́ẹ̀ ni bàbá. Ọkàn dédé fún mi, ó ní máa gbé lọ. Bàbá, tẹ́ ẹ bá wò ó látòkè délẹ̀, ẹ lè sọ pé olóyè Sunday Igboho, ẹ lè sọ pé èèyàn burúkú ni.
Gbogbo ìgbà tá a fi jọ wà Mọ̀dẹ́kẹ́ yìí, tó kó Mọ̀dẹ́kẹ́ yìí, ìjọ tí ó tún sí ilé àkọ́kọ́ lọ́sọ̀gbọ̀, mo tún rán àyàn sí pé mo credit ẹ̀. Kò sí aburú kankan tó ṣe, kò kàn tí ẹ̀ ní aburú tó ṣe, inú ẹ̀ clear. Ṣùgbọ́n ṣe rí téèyàn bá ntọ́ wà nínú ayé rẹ̀ tí tán fẹ́ ṣàṣìnú ayé ẹ̀ ni pé àwọn kan ò fẹ́ kó tó àwọn.
Yọ́dẹ̀ tó wọn, yọ́dẹ̀ jù wọn lọ.
Ó ti jù wọ́n lọ.
Olóyè Sunday Igboho tó wọn yóò jù wọn lọ lágbára Ọlọ́run.
Ó ti jù wọ́n lọ torí pé ntọ́ ń gbé wá látọ̀run, mo ti sọ fún tipẹ́ pé ibi tó fẹ́ tẹ̀sí mọ́ tẹ̀sí bí òkè ló wà, má àbájá rẹ̀ sí ojú kọ́nà tó fẹ́ kírẹ́ Fún bí nǹkan ilé-ẹjọ́ mi ọmọ dúpẹ́ fọlọ́run.
kọ́ má lọ gọ sí kọ́nà.
Kò sì ṣe tí mo lè fọwọ́ gbóyà. Sunday Igboho kì í ṣe ọmọ burúkú. Ẹni tó lè tọ́ka sí ní Mọ̀dákẹ́kẹ́ pé ọmọ burúkú kan rè kò sí.
Kó jáde.
Kò sí.
A jẹ́ wípé ó ṣeé ṣe káwọn fáǹsì olóyè Sunday Igboho gan máa gbọ́ wa. Sunday máa wò wípé ẹni tí Sunday máa pariwo yìí pé mo ní bàbá kan, ọlá àdúrà ní jẹ́, kán wá wò pé ah, bàbá yẹn já náwó gan, bàbá yìí a lè fún bàbá yìí ní nǹkan tán bá fún iṣẹ́ ẹgbà. Ẹ̀ǹpẹ́ lómi máa wò pé ẹ mọ̀ wò pé báyà.
Ṣe rí bí ètò ìyànnú ayé ni, torí pé àwọn bàbá tí wọ́n sọ pé ọlọ́mọjà fàrànú kú kì í ṣàdúrà o. Àwa ti rí ìdí ayé, gbogbo wa láàláràánú táyì kú. Pé ọlọ́mọjà fàrànú kú, ta ni ọ̀fẹ́ nǹkan tó dáa? Ta ni ọ̀fẹ́ nǹkan tó dáa? Mo ní mo fẹ́ kọ́ mọ́sálásí Central Mosque, kí lẹ́nìkan kọ́kọ́ fún mi nísìn.
Ṣé ò wà ní ìyẹn ọ̀tún dáa tó?
Ṣé ìyẹn ọ̀dà tó? Ara àrà náà sì ni. Àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a fẹ́ gbé sínú ayé. Ẹ kò sì sí lẹ́yìn èkú ní ọmọ ní àràánú tí wọ́n fẹ́ dá. Ntọ́lọ́mbá rán, tọ́lọ́mbá rán yàn tó ti yé. Ṣùgbọ́n èmi dìtẹ́tì fún yàn o. Gbogbo ẹni tán bá wá dọ̀ mí pé bóyá àwa fàdúrà wá fún ètò kan kìnìkan, dìtẹ́tì fún yàn pé sọ́ra mọ́tò fún mi tàbí ọkọ̀, mi ò fẹ́. Ntọ́lọ́mbá rán ní ntọ́lọ́mbá fọwọ́ tọ́lọ́kàn ní sọ pé bàbá ẹ̀ mo fẹ́ ràn lọ́wọ́.
Bàbá, n tí mò ń ṣàlàyé ni wípé èmi sọ, mi ò ṣètò fún yín láti sọ pé a fẹ́ bá bàbá kówó jọ lórí social media.
Ní ìdí ẹ o.
Mo ṣètò láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí wípé takuntakun adùn bárìnmọ́ sojo ní gbogbo lẹ̀kílẹ̀ ní inú orí epo ajó tìkára tìkára. Bàbá, wọ́n lè ń kírun lójú ogun.
Ẹnu ẹ náà mo ti gbọ́.
Ìrọ́ aboyún ọ̀wà tó ní wúkọ́ kọ́mọ náà tó jáde.
Ẹnu ẹ náà mo ti gbọ́.
Bàbá, agbára ń bẹ́lẹ̀ Oòduà.
Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá wa ọ̀làjú ló dé tí à ń sọ pé kò sí nǹkan kan, nǹkan bẹ.
Ọ̀làjú ti dé. Àwọn tí wọ́n bá gbọ́n tán ọ̀gọ̀ ni wọ́n sọ pé ilẹ̀ Yorùbá kò sí nǹkan, nǹkan bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá tá a wà yìí.
Torí àwa lè máa kà látàyé Adélábù, ayé bàbá wa, kí ni a ti ń pè é, Àgbẹ̀kọ̀yà. Ẹ̀ ń bá ríran wò nígbà ayé Àgbẹ̀kọ̀yà, sọ́jà tó gbébọn lọ́wọ́ tó lòun òun bọ̀ fún wàhálà kan, tó sì tí wọ́n sì ń yẹ iná tásọ ńlẹ̀ mọ́ wọn lára nínú ayé yìí ni. Wọ́n sì débi náà wọ́n máa yẹ ná, aṣọ sì lẹ̀ mọ́ wọn lára. Sọ́jà tó gbébọn lọ́wọ́ ni o. Bí wọ́n fi bíléèdì tọ́ aṣọ yẹn báyìí, ara ẹran ara wọn ní ń tọ́ ní ẹ̀dẹ̀ ń bẹ̀, nǹkan bẹ̀ ń bẹ̀.
Ní ẹ̀dẹ́ ń bíbà yìí, ẹ̀dẹ́ mọ̀ kó àrógún ọmọ ají sọ̀sọ̀ ọmọ àfi gbogbo ọjọ́ dára bí egbin.
Kì í ṣe pé pìtàn fẹ́mi o.
Ọmọ arúgbàdo wọ̀lú, ọmọ arúgúgúrú wọ̀gbó ẹ̀dẹ́. Mo gbádùn yín lọ, bàbá.
Ní Mọ̀dẹ́kẹ́ ń bí gangan gan ni ọmọ ogun tẹ̀lúdó. Ṣùgbọ́n mi tí mò ń sọ, àwọn ológun ní àtẹ̀lú ìdó.
Ìjà òwú mi jà mọ́ wọn lọ tẹ̀lú dákẹ́jẹ́dó, mo wá fẹ́ wo bàbá ẹni máa tọ́ mi.
Tógun bá wá dé kọ́ tọ́ nkẹ́rẹ́.
Bàbá, àwọn kan ní kò sáyé.
Ayé.
Ọ̀pọ̀ l'Amẹ́ríkà wọ́n ní kò sí nǹkan kan jàre, pé ta ni ẹ gbọ́ sí bẹ́ẹ̀ ni.
Wàláì bẹ́ẹ̀ kọ́.
Níbo?
Ayé ń bẹ. Mo lè ka 300 èèyàn táyé tẹ̀lé láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà.
Tó tẹ̀lé lọ.
Bàbá kan bá ṣàdúrà, ó ní etí ìyá tó ti dé Amẹ́ríkà rèé, ó lóun ò ní kọ́ńbọ̀dù ọbẹ̀. Ṣé kò wá ṣiṣẹ́ ni?
18 years tó ti wà l'Amẹ́ríkà.
Àwọn ẹlẹ́rìí ni wọ́n jókòó báyìí, àbí àfábìdì àṣẹ ìsáyé ni.
18 years kò ní kọ́ńbọ̀dù, kò ní nǹkan kan.
Ẹ mọ ẹnìkan wá lọ́dọ̀ mi láti Amẹ́ríkà, kò gbádùn ara ẹ̀ títí títí títí. Mo wá náwó sí i tó ti yé, ó gbádùn látọ̀hún. Ọmọ ẹ̀ wá ń sọ fún wa pé mo ní tó ń ṣẹlẹ̀ sí ìyá rẹ̀, 8 million tẹ́lẹ̀ ẹ̀ná ẹ̀ná ànádànù ni. Microscope àwọn dókítà ò lè rí.
Kò lè rí nǹkan tí ń ṣe ọ́.
Tí ń ṣe ọ́, ìwà ni ó rí. Ó sì gbà àbí olùgbádùn. Ó pọ̀ bẹ́ẹ̀. Èmi ò sọ pé ò sí ayé o, wọ́n wà o. Toró lọ ní ìsìn, téèyàn bá wà nínú ayé tá a wà yìí tí ò ní tíṣà, kò lè gbáyé o. Tíṣà rẹ ni ó ṣèdánwò fún ọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn ni tíṣà ayé. Tí wọ́n bá ṣèdánwò fún yẹn lọ mọ́kò primary one ní ọ̀bọ̀ two. Ṣùgbọ́n láì ṣèdánwò fún yẹn, ṣé ọmọ lè kó lójú kan náà?
Láíláí.
Ogun náà ní mú yàn dá lágbára o. Ẹ bá wá dákẹ́, tara rẹ̀ ó bá dákẹ́.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ nígbàgbọ́ wípé kí ni ń bẹnu nǹkan oògùn owó ìdọ̀tí lásán. Ẹlòmíì máa wò pé sóògùn tó wà nílẹ̀ Yorùbá mọ́. Bàbá, èmi ò sọ pé kò sóògùn o, ṣùgbọ́n tẹ́ ẹ bá wà, àwọn kan ní sóògùn sì wà nílẹ̀ Yorùbá. Ní òwòye tí àgbàlagbà lẹ́yìn.
Èmi náà wò pé àwọn olóògùn yẹn ti gbóògùn lọ́nlẹ̀ Yorùbá.
Sọ wá gbé tọ̀dọ̀ yín lọ.
Èmi ò lóògùn.
Ṣùgbọ́n kí lẹ á ní?
Bá ń gbé Kùránì.
Bàbá, ẹ dúró, ẹ gbé Kùránì lé bàbá lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ aboyún ò ní wúkọ́ kò sínú Kùránì.
Máa gbọ́. Ẹ àní
Bàbá, màá lọ́ ìní fún pọ̀ lálẹ́ iṣẹ́.
Àní tí àwọn bàbá wa tá a gbọ́ lẹ́nu bàbá wa nígbà náà pé aboyún ìwúkọ́ kọ́mọ náà jáde, ìyẹn ń wà fún àwọn tí wọ́n fẹ́ jẹ àjẹ́ ara ìbọn.
Lórí ọ̀rọ̀ àjẹ́ ara ìbọn, sẹ́kítọ̀ kan ló wà. Bàbá, lórí wípé nílẹ̀ Yorùbá o, sóògùn wà bí kò sóògùn, sẹ́kítọ̀ kan náà nìyẹn wà. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé bẹ́ẹ̀ ṣe wà ní bàbá, ṣe lè jí ń gbé?
Wọ́n lè jí mi gbé o.
Ṣúgà já bóun náà ṣe jí ń gbé?
Nítorí ọ̀pọ̀ lè jí mi gbé, lórí tó lè jí mi gbé.
Táwọn kàn déédéé gbé, táwọn ní kí gbogbo àwọn aládùúgbò mọ̀ dá 5,000 pé ti béèrè owó ransom lọ́wọ́ bàbá wọn.
Tọ́lọ́run bá fẹ́ fi hàn wọ́n pé ọ̀làdúrà lágbára, á lè jí mi gbé. Tọ́lọ́run bá fẹ́ fi hàn wọ́n pé ọ̀làdúrà kò lágbára, á lè jí mi gbé, tẹ́sí mọ́ dáwó.
Ṣùgbọ́n tọ́lọ́run bá tó fẹ́ gbọ̀nà àrà, wọn lè rí ragabu mọ́lẹ̀ o.
A wà sọ fún wa pé kinní yìí sùnmùbùkùmù fáwọn látàkàlà múnà.
Bàbá, ẹ tún ti bẹ̀rẹ̀ fíìmù o.
Fíìmù kọ́ o.
Fíìmù ti fẹ́ bẹ̀rẹ̀ bàbá. Èmi àti ó sì jọ mú nǹkan ńlẹ̀.
Ó lè bá mi lẹ́sẹ̀.
Bàbá, èmi àti ọmọ ìjọ mú nǹkan ńlẹ̀.
Nígbà tó ń béèrè tewé, mo sì sọ tàlùkùránì fún ọ.
Èmi náà mọ̀ pàgbára ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n kíní tà ń wò yìí.
Àlùkùránì.
Ẹ máa gbọ́, kíní tà ń wò yìí. Ó dúró lọ́tọ̀. Tẹ́ bá bá wá, Ó dúró lọ́tọ̀. Méjèèjì lẹ kó dání bàbá.
N tó ṣẹlẹ̀ ni pé ìkan ní abíyásí tó ti yé ní àwọn bàbá wa ní abíyásí kó tó wá di pé aràn wa lọ lé kéwú. Nígbà wa délé kéwú la wá rí i pé ètò tó ju tí aràn.
Lẹ bá kúkú jẹ gbogbo ẹ̀ pọ̀.
Mọ́tò mọ́ ọ̀fẹ́ dìrù tí ìṣètè mi lè mí lórí. Wá rí i pé èyí ó ní weapon. Níjọ́ tí wọ́n sọ pé èmi kírun lójú ogun tí mo gbé lọ́wọ́ rè.
Ẹ dúró bàbá o, èmi ni mò ń bá yín sọ̀rọ̀, ẹ̀yin lẹ̀ ń dá mi lóhùn, gbogbo àgbáyé sì ń wò wá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ ń wò wá náà ń gbọ́ nǹkan tẹ́yin náà ń sọ. Bàbá, ẹ gbé Al-Quran lọ́wọ́, ẹ sì ń kírun.
Lọ́ra ẹ̀ ń gbọ́ pé kò sí yíwà ń bẹ̀. Bẹ́ẹ̀ tí mo sọ̀rọ̀ kò sí yíwọ̀ ìwọ.
Bàbá, kùrùsì yìí gẹ́gẹ́ bóyá ń gbà kí n tó lọ ń bí lónìí o.
Ó lè rí gbà.
Ṣé kò sí rí gbà tẹ́kàn dédé jẹ́ gbélé mi lọ́wọ́?
Mo jìyà fún ni 18 years, 18 years.
A jẹ́ pé agbára kan ń bẹ nínú Al-Quran tó jẹ́ pé ó lè dábọ̀ dúró.
Kì í ṣe agbára kan o, gbogbo Quran lágbára.
Mo mọ̀, mo ní agbára kan ń bẹ tó lè dá ìbọn dúró nínú Quran.
Àwọn ò gbọ́dọ̀ sọ máa sọ yẹn gbangba lójú àfa.
Kábíyèsí Elédùmarè.
A gbọ́dọ̀ máa sọ yẹn o lójú àwọn àfa pọ̀ nínú ayé. Ṣùgbọ́n béèyàn bá ṣe nímọ̀ rẹ̀ sí ni.
Ìgbà tó lóye Sunday Igboho bá ń wè mí àti báyìí, yọmọ rẹ́rìn ni. Torí nǹkan tí ọmọ fi rẹ́rìn rèé o, a máa wò wípé abóyún ò ní wúkọ́ o, ọmọ ní ọ̀ jáde, bàbá fi sápọ̀ ọ̀tún.
ọmọ ní
Alukuran bàbá tó mú sápọ̀ ọ̀tún.
Kan Sunday Igboho náà máa mú hàǹtù. Ṣé wọ́n mú hàǹtù rí?
Mo sáà ń wò náà pé bàbá, ṣùgbọ́n aboyún ò ní wúkọ́, á sì padà bẹ́ẹ̀. Tẹ́ bá wá wò
Àní ẹsẹ̀ fásitì Bíbélì àti Kùránì ní àwọn bàbá wa náà ní tiwọn gbólóhùn tiwọn pé aboyún ìwúkọ́, ọmọ náà jáde, ìjú afárá lòdò sí
Ibi tí mò ń lọ gan-an nu. Ẹ sọ̀rọ̀ kan níbi ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn tí mo wá sọ́dọ̀ yín, ẹlẹ́yìn ẹ ń lọ, àwọn Fúlàní wá wà lọ́ọ̀kan, ẹ wá ń ṣàlàyé wípé lójú afárá làgbàrá ṣe wọ́ lọ.
Irọ́, mi ò sọ yẹn.
Abọ́ ẹ̀ lẹ́sìn sọ.
Méjèèjì lọ ní weapon tó wà. Mo ní ẹ̀yin salamu aleykum, ẹ̀yin Fúlàní, ní wa aleykum salamu wa rahmatulahi, sumubukumu familata kalamuna bisimilayi ramani sumubukumu. Àwọn àfa àti mọ tí mo sọ.
Ọmọ àwọn gan náà dúró lásán, àwọn wá lè yìnbọn sáà fàkọ wọlé ní ẹ mọ sọ̀rọ̀
yìí lọ. Àná àfa àti ń gbọ́n tí mo sọ yẹn. Ní Alájì má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀, mo sì kọjá lọ.
Wọ́n bá sì yín lẹ̀.
Mo ọ̀dẹ́ ọ̀hún mú mi mọ́lẹ̀ tẹ́lẹ̀.
Pẹ̀lú àìmọye àdónú.
Àdòbò.
Bàbá ẹrẹ́rìn, gbogbo àwọn èèyàn fẹ́ wò yín, ẹrẹ́rìn.
Ẹ máa gbọ́ tí wọ́n ń sọ yẹn, a ní tí mo gbé lọ́wọ́ yìí. Ah ah, Quran lóyìn bá ṣe mọ̀ sí ni ó sì sọ pé ẹlòmíì kà báyìí ó tọ́ pé gbùrùgbù lọ́kà tí ó mọ̀ wúrà pé tó wà ń bẹ̀rẹ̀.
Ọ̀tọ̀ ní kéèyàn tó gbọ́ lágbọ̀ọ́yé.
Mẹ́ta ni.
Kí làkọ́kọ́?
Kéèyàn mọ̀ ká ìkànnù.
Bí ABC.
Kéèyàn mọ̀ túmọ̀ rẹ̀. Ntọ́wá jọ́ka rẹ̀ ni pé kéèyàn mọ̀ tó bì.
Èmi ò tiẹ̀ mọ̀ jálífù lọ tí mo kà kí mi tó nù.
Tó bá ka all Psalm, orin Dáfídì, ọkàn máa kà tó dàbí pé nǹkan tó o bá mọ̀ pé èyí bá ṣe lórí, èyí bá ṣe lórí, ọkàn máa kà, ọmọ kọjá lọ lórí ẹ̀ ni bó ṣe rí nu. Ìmọ̀ ìjìnlẹ̀ ni kéèyàn lèèyàn lè fi lè mọ̀ pé torí ogun lọ́lọ́run ṣe fún Dáfídì ní Psalm.
Bàbá, ẹ sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, torí mo máa ń fi ọ̀rọ̀ yín ṣàwòkọ́ṣe àwọn nǹkan kan o. Ẹni àwọn kan ń wá yín bọ̀, ẹni wọ́n lé ní 40, ẹni ẹ̀yìnkùlé yín ń bẹ ní gbogbo wọn dúró sí.
Níbi tó padà sí hùn.
Agbára yẹn pọ̀ bàbá.
Ọ̀rọ̀ yẹn ti kọjá kí ọ̀rọ̀ gbogbo Mọdákẹ́kẹ́ ń gbọ́ ni. Ọ̀rọ̀ Mọdákẹ́kẹ́ ń gbọ́ ni nígbà tí wàhálà táwọn wí gẹ̀lẹ̀ yẹn nítorí Sunday Ìgbòho wọ́n rè pa èmi.
Nítorí olóyè Sunday Ìgbòho.
Òun náà ń gbọ́ báyìí.
Àwọn máa gbọ́, àwọn máa gbọ́.
Pé kí wọ́n rè pa èmi. Sunday Ìgbòho ó sì ní lónìí o, òun ti kó Mọdákẹ́kẹ́ báyìí báyìí. Àwọn ó wá lọ tán ní kí wọ́n rè pa èmi. Wọ́n sì ń bọ̀, a sì sọ fọ́lọ́run pé wọ́n Ọlọ́run tí wọ́n ń bọ̀ yìí o, wọ́n mọ̀ dọ̀dọ̀ wa o. Tó ti yé sùmúbùkù ń fámìlá tákàlà múnà o, wọ́n ra jókòó ara wọn síbi wọ́n dẹ̀rùn o, wọ́n sì jókòó.
Bàbá, ẹni sọ̀rọ̀, tẹ́ bá tì mí, n ò ní tira mi. Èmi mọ̀ pé ẹ ti yẹn lẹ̀dí.
Yíyan kí ni jẹ́ yẹn lẹ̀?
Bàbá ẹ sì ní yẹn lẹ̀dí yẹn.
Kí ni jẹ́ yẹn Kí ni jẹ́ yíyin kò sílẹ̀ yíyan?
Ṣé kò sí lẹ́yìn yẹn nu Kùránì? Lẹ́yìn ó ti yẹn lẹ̀, yóò fi Kùránì yóò fi falà lọ.
Kò sí yíyàn lẹ̀ yìí yẹn tó rí bó ṣe wà yìí. Bó bá ṣe mọ̀ sí ló ṣe kà. Bó bá ṣe mọ̀ sí ló ṣe kà.
Èmi mọ̀ pé agbára tó pọ̀ ọ̀nbẹ ní Al-Kùránì.
Wọ́n téèyàn bá mọ̀, lọ́kàn jẹ́ pé ọ lọ lé alifu bá ta sa ni, lọ́kàn ka gerege yóò sì lọ. Àwọn kan wá ka gerege wọ́n mọ̀, àwọn kan mọ̀ túmọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹ̀ ń bá ti mọ tó bí kọ̀ọ̀kan náà ń pè náǹkàlẹ̀.
Náǹkàlì yẹn gangan gangan lẹ fi ṣẹ́gun lọ́lọ́run gbélé ń lọ́wọ́ lọ́tọ̀. Ṣé fún mi náǹkàlì kí n mọ́ mú lọ bàbá?
Ọ lọ ọ wà lékè òní.
Ṣé tó wà lè ké mi ò pẹ́ kẹ́ mo jáde níbi tẹ́ fi sí ni.
Náà rè kòkó nu tí a yìí.
Ẹgbẹ́ honestly gbogbo náǹkàlì tẹ́ fi sí mi rò pé inú àpò agbádá yín lẹ́ẹ̀kan sí yọ fún mi.
Irọ́ náà rè ó rí pé kámẹ́rà ń gbé.
Ó ń gbé.
Kùránì rè.
Ẹ ṣé mo lè gbé lọ́wọ́?
Ó lè gbé lọ́wọ́.
Mo ti mọ̀ náà pẹ́. Bàbá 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 ẹ ní sùúrù o.
Ọmọ o. Bọ́yọ̀ o ti ṣe jámọ́jámọ́ kó tó dọ́dọ̀ mi.
Bàbá ẹ ní sùúrù. Jámọ́jámọ́ bíbó.
Méjì ni o.
Kí ni àkọ́kọ́?
Bọ́yọ̀ o ti róbìnrin tàbí o ti.
Ok, ikọ̀ ẹ bá ti ṣe ọ̀gbọ́dọ̀ gbé lọ́wọ́.
Gbọ́dọ̀ fọwọ́ kàn.
Tó bá gbé lọ́wọ́ ńkọ́?
Tó bá gbé lọ́wọ́ fúnra ẹ̀ sí pé ni.
Orúkọ Ọlọ́run ló wà ńbẹ̀.
Téèyàn bá ti fẹ́ gbé Kùránì lọ́wọ́ á ṣe àlùwàlà. Orúkọ Ọlọ́run ló wà ńbẹ̀. Ó rí i pé téèyàn bá ti tẹ́obìnrin bá ń ṣe é dà kò gbọ́dọ̀ fọwọ́ kàn.
Àwọn àfáà tó máa ń báyàwó yàwó ń sọ nǹkan.
Àfáà tí
Ẹ ti gbọ́ rí.
Ń gbọ́ rí àbí mo rí rí.
Bí bó ló ṣe ṣẹlẹ̀?
Kò sí ń tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àfáà lébẹ̀lì ni.
Ó kọ lásán.
Àfáà ní lágbájá lébẹ̀lì irun àgbọ̀n lásán pé ó nínú àgbọ̀n ó léwé láwà ní. Ìyẹn Ọlọ́ni tó gbọ́ Kúránì. Ọlọ́ni wàmínà nurse. Torí gbogbo ta àgbáyé ní gbọ́ kí n ta sọ ẹ̀. Ó ní wàmínà nurse ọ̀pọ̀ nú ẹ̀yìn ènìyàn. Mọ̀ ń yàkúlò amúnàbí láì tẹ́rù pé gbọ́ lọ́n gbọ́. Wà máa ń bí mùmíní ni wọn ò ní gbàgbọ́ o.
Wọn gbọ́ nǹkan kan.
Wọn ò ní gbàgbọ́ kankan.
Wọ́n ti gbé ẹ létí lọ.
Gbàgbọ́ sínú ọkàn wọn.
Àṣàkẹ́ ń gbogbo wọn.
Bí ẹ bá sọ pé aláàjì leléyìí, aláàjà leléyìí, ó ń hùwà báyìí. Èèyàn ànásù. Èèyàn.
Àlọ́ ọ̀rẹ́ mi kan. Bàbá ọ̀rẹ́ mi kan, igbó ní ń tà. Ó sì lọ Mẹ́kà lọ́dún yìí.
Ọlọ́run yóò kú lọ yóò dé.
Ṣé bó ṣe lọ́hùn, ṣé Ọlọ́run gba àdúrà?
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ yàn mú yàn mọ́ka.
Ní gbó ní ń ta o.
Mọ́kà Máa gbọ́.
yóò sọ máa pè. Yóò máa pè pé gbogbo pépà tán róòlù yẹn sọ fún pé rísílà yẹn ti fẹ́ tán o.
Máa gbọ́, let me tell you.
Ní Mẹ́kà.
Jẹ́ kí n sọ fún ẹ. Èèyàn méjì, èèyàn mẹ́ta ló lọ sí Mẹ́kà. Àwọn kan rè jẹ́ ìpè Ibrahim alayhi salam. Àwọn kan rè jẹ́ ìpè Asarailu. Àwọn kan rè jẹ́ ìpè Asitan.
Ẹnìkan lọ jẹ́ pé ikú.
Ẹni ikú, àwọn yẹn náà kù sọ́hùn.
Orí mọ rántí ìyá kan tó lọ, ọ̀n ló ti kà.
Àwọn Àní kò ní ó lè má ka o.
Ọ̀n ló tiẹ̀ ti kà yóò ráìsì.
Kì í ṣe gbogbo ẹni tó wá kú sọ́hùn lọ́ka o. Lẹ́tí tó ń sọ fún ọ kí n kílẹ̀ àárín yẹn o. Gbogbo ẹni tó wá kú, èèyàn arigidi á ń kú sọ́hùn o. Bàbá kan fẹ́ kú sọ́hùn, ẹ̀ẹ̀mẹ́ta ló lọ. Tọ́mọ ẹ̀ gbé lọ. Oníbẹ̀ ló sáfẹ́ kú sí. Ẹlẹ́ẹ̀kẹta ló tó kú sọ́hùn.
Ọ̀nà wá sí sí.
Ọ̀ní àṣìṣì.
Ọ̀rọ̀ bọ́lọ̀ ńlẹ̀.
Kúndé yìí nǹkan torí gbogbo tá
A jẹ́ pé gbogbo àwọn àgbàlagbà Nàìjíríà tó bá ti fẹ́ máa lọ báyìí kán máa plan kú lọ.
Kò míì ní pé èèyàn á lóun fẹ́ kú sọ́hùn, ó lè má kú sọ́hùn. Èmi tí mo ti ránṣọ kúrò láti 25 years mo wá kú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ bàbá?
Nígbà ogun ni.
Bó lẹ ṣe ṣe?
Ṣé n kọ́ lè gbé wá hàn ẹ́?
Àwọn ọmọ ti gbé wa, ẹ ṣe sùúrù.
Àlìmọ́ òtún yá àti wákàtí lílí kó yọ sígbà téèyàn ò rò tì. Mo sàárè mi nìyẹn tí mo sílẹ̀.
Irọ́ lẹ pa bàbá. Bàbá ẹ ní sùúrù o. Alárèfẹ́ ju àgbà ní ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Sáwọn èèyàn sì àwọn ẹlẹ́rìí òsì ní ẹ̀yìn.
Ẹ farabalẹ̀. Ẹ ti ṣe ẹgbẹ́ ni àbẹ ti fi ẹkàn demarcate sáré yìí.
Ẹbí á lè. Mo dẹ́mẹ́kẹ́ẹ̀tì ẹ̀ pé ibi tẹ bá rókù mi ni ẹ̀sìn mi sí.
Ẹ nígbà tó ojú ogun gbóná girigiri.
Tẹ́ ẹ̀ bá wá rókù mi.
Dẹ́rù ń ba gbogbo èèyàn tí gbogbo ilẹ̀ ń pòbìrì kòlò.
Parí. Ṣùgbọ́n kí la fẹ́ fà yọ? Ìgbà yẹn mo ti rán aṣọ ọ̀pá márùn márùn lẹ́.
Ẹ wá lọ́ọ́ jó.
Kì í sì wá jóná.
Nígbà tí kú ọ̀pá mọ́ ẹ lọ jó.
Ikú ọ̀pá mi. At ten time ikú lè pa mí. Tó ti yé.
Ṣùgbọ́n kò ní yá báyìí.
Bọ́ bá ní òní yàtọ̀ ló ń bá lọ yá yóò mọ̀ lọ́nlẹ̀.
Lẹ́yìn wá fẹ́ kú ni. Ẹ̀yin fẹ́ kú ni.
Èmi ń fi àpò ojoojúmọ́ ni. Ìwọ gangan gan ọ̀ gbọ́ Yorùbá.
Mi gbọ́ Yorùbá tán.
Nígbà tí wọ́n kí ọ láàárọ̀, wọ́n ní òkú àárọ̀, ikú àárọ̀ kò kú sáàárọ̀. Wọ́n tún dìrọ̀ ọ̀sán, wọ́n tún ní kó kú sọ̀sán. O ò tún kú sọ̀sán mọ́. Nígbà tó dìrọ̀ lọ́ní kó kú sírọ̀lẹ́. O ò kú sírọ̀lẹ́. Nígbà ọ̀dà alẹ́ wọ́n tún ní kó kú sálẹ́. Inú mẹ́rẹ̀ẹ̀rin.
Ajítò ní gbogbo wa.
Ọ̀ gbọ́ Yorùbá tán, tó wá gbọ́ Yorùbá ojoojúmọ́ náà rán ni létí pé kú sáàárọ̀, kú sọ̀sán, kú sírọ̀lẹ́, kú sálẹ́. Inú ìjọ kan náà là á kù sí.
Bàbá, tẹ bá wá wò dáadáa, kíní kan máa bà mí lẹ́rù lọ́rọ̀ yín.
Lọ́rọ̀ ta ni?
Ẹ jí gẹ́gẹ́. Nǹkan tó máa bà mí lẹ́rù rẹ o.
Ẹ gbẹ́kẹ̀lé kínní ju oògùn lọ. Bíbẹ́ Kùránì, ẹ gbẹ́kẹ̀lé ju oògùn lọ.
Wàláì. Bọ̀dá mi kan nígbà náà, ó ní á sọ pé àbúrò mi, èmi ní báyìí, ó ní á pé ó le. Mo ní líle bíi báwo? Mo ní Kùránì ni o. Mo ní Kùránì ni o. Ó ní òun ò kó oríṣi oògùn márùn wá. Mo ní tó bá ti kó oògùn oríṣi márùn wá, tó bá ṣiṣẹ́ nu léyìí, kó sọ pé kó ọkọ mi ní àbúrò rẹ. Ó sì kó wá.
Tẹ́ẹ̀tì mú ọ̀ǹtún káàkiri gbogbo ara.
Mú hàn tú. Mo ní kọ́ kí ló pè yìí? Ó ní yìí gbẹ́jẹ́ báyìí. Kí ló olólóńdè tó ń bá fi nà yàn? Ó ní yọ̀rọ̀ lápá fi nà mí o.
Bàbá san yín lólóńdè.
Nkùkú mú Kùránì lọ́wọ́ sì san mí lólóńdè.
Lẹ́ bá balẹ̀.
Ọ̀nà mẹ́ta èmi ọ̀balẹ̀ ọ̀balẹ̀ tì.
Bàbá, ẹ̀yin gan ẹ ti travel káàkiri.
Ó ní
Gbogbo agbára lẹ́ẹ̀tì jẹ mọ́ra wọn.
Ó ní àbúrò mi, ó ní mo gbà pé Kùránì lágbára lóòótọ́. Kùránì Majidu, ẹ bá ń pè sọ fílà òlì máa fún Kùránì tèmi.
Ṣé èmi náà lè rà kí n máa lò?
Bọ́ọ̀rà ò lè mọ̀ túmọ̀ ẹ.
Ẹbí máa lò, ń jẹ́ máa lò.
Kí ló wà ló Kí ló wà ló ń
Yóò máa dáàbò bo mí. Àwọn ọjà sókò àṣàbò ní Kùránì.
Ààbò wà bí aláàbò ká ilá fi kùráìsì ọ̀yá ààbò kan rèé o.
Mo mọ àwọn ọ̀rẹ́ mi bíi márùn-ún, wọn lè kálífù. Mùsùlùmí dẹ̀ nìyẹn, ẹ mọ̀ gbá kíìmù, ẹ mọ̀ gbọ́ tó bá dẹ̀ fẹ́ kó Abdulhakeem kíní kan kọ̀ má lífù.
Kò míì ni, kò míì ni.
Ó sì gbé kúrò àwọn wájú mọ́tò.
Kò míì ni. Gbogbo wájú mọ́tò, ọkàn gbé wòjú mọ́tò. Èmi ò ní láti gbé wájú mọ́tò, èmi ni kí n wọnú mọ́tò pé bisimilahi rahman rahim ìlàfi kùráìsì ìlàfi him ìlàtàsítáì wàsífì falẹ̀ abudu rọba azal bẹ́ẹ̀tì alẹ́jẹ́ àti àmọ́ mi jóyí wàá mọ̀ náà mi náà méje àti àmọ́ mi jó méje. Bí aeroplane bá já, ẹ̀ńtọ́ wà nínú ẹ̀ńtọ́ ká yẹn nǹkan kan ò ní sí.
Bàbá, ẹni sùúrù. Tẹ́ ẹ bá tàn mí, èmi ò tí ì gbà. Torí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Bàrí Wonder, ilé ń jó lókèlé, ó sì ní láàlá wàhálà kúwàtà àbí bàbá sì bá rẹ̀ ń sálẹ̀.
Ẹ̀ ṣé tí wọ́n wá lè wí kọ́ bá rẹ̀ ń sàlẹ̀?
Bàbá, kì í ṣe nǹkan tí bàrí lò nù. Kì í ṣe nǹkan tí bàrí lò nù o, bàbá.
Ọ̀dà sùmùbùkù Máa gbọ́, àwọn tí wọ́n wọ́ wáyé tì tí mo ní sùmùbùkù mú fáwọn látàkàlà mú náà ọmọ túmọ̀ ẹ̀ ní.
Mo mọ̀ pé bàbá.
Mo ní kùrukùru tó wà lórí ní kùrukùru àkọ́kọ́ tó lọ ń kọ́ dánú ayé kíkan bo wọn lójú níwájú kó bò
Kẹsẹ̀ mọ́ rí náà rí rárá.
40 ni wọ́n. Wọ́n má fi Kùránì ṣeré o.
Àwọn ẹgbẹ́ gẹ́gẹ́ lèmi lọ́kì máa gbé lọ.
Ìwọ tó ò tí
Bàbá, ẹ wá ṣe sùúrù. Ayé pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí báyìí, àwọn báyìí ta. Mo jẹ́rìí yín. Ọ̀ ń bo bàbá àjàgbémira. Àjàgbémira bógún bá ń bọ̀ lọ́dún lọ sí àjàgbémira o.
Ẹrù kí ta ni ó dẹ́rù bà mí ta tí mo máa rá.
Bàbá, a jẹ́ pé wọn lè wọn ẹnìkan kò lè déré kì í mọ́lẹ̀.
Béèrè Mọ̀dẹ́kẹ́, kò sẹ́ni tó lè dẹ́rù bà mí. Nígbà tí àwọn gbọ́ olè gbàjọba, oṣù 3 àtijọ́ 11 lèmi Sunday Igboho, Adikọ̀ àti Siko, gbogbo la fi sọ 21 ní ọmọ ogun mi.
G21.
Kí ni bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àgbà ti dé ní tágbọ̀ bá dé ń bá dán owó gan mi ń bá dán kan wò lára ẹ.
Ẹ lè dé nǹkan wò lára tèmi, ọmọ yín lèmi. Bàbá, igi tí mò ń sọ fún yín gẹ́gẹ́ nu gbogbo àwọn ṣe mọ̀ mọ́ láìkí ẹni kùrùsí yù kùrùsí yù nù Kùránì wa.
Kùrùsí yù yẹn so tọ́ bá kà tọ́ kà tọ́ fowó ẹ̀ bọ́ra ẹ̀ báyìí, ó níye tó kà, gbogbo sọ ti dára ẹ̀. Ilá fi tí mo kà yẹn tọ́ ó níye tó kà, tọ́ bá bọ́nu mọ́tò tí mọ́tò bá lẹ̀ pọ̀, nǹkan kan ò ní ṣe é. Kò tí ì kan ewé.
Kò tí ì kàn án. Ewé dúró lọ́tọ̀, ṣùgbọ́n ẹni gbàgbọ́ nú ewé.
Nígbà kan.
Ní báyìí nǹkan bàbá.
Nígbà mo wà kékeré.
Ní báyìí nǹkan bàbá. Aboyún ò ní wú kọ́ńkọ́.
Àní ọmọ mọ̀ tẹnumọ́ yẹn.
Bàbá, mo jẹ́rìí yín. Àjàgbémi rárá lò, mo jẹ́rìí yín. Nǹkan kan tí ó kì í mọ́lẹ̀ gìrì bíbà ìtàn kàdédé ragabu yẹn, mi rò pé ó rò pé wà ó.
Mo aláì mo lè jọra mi lẹ̀ fún wa.
Ẹ̀yẹ màmá ìjùra yín, mo sì mọ̀ pé tábà jùra yín ẹ fẹ́ lọ tásìrí wọn ni.
Mo lè jọra mi lẹ̀ fún wa.
Bàbá náà, Fúlàní bá gbé, ẹ fẹ́ lọ tásìrí ara, ẹ fẹ́ lọ tásìrí wọn ni. Èèyàn àdédé kì í mọ́lẹ̀, àdédé mú bí ọ̀gá.
Orí ń gbọ́ olè wá kẹ́rù lọ. Tó sì dijọ́ kẹyà tán tó rù padà.
Kábíyèsí Lédùmarè. Ah, bàbá, bàbá, inú mi á máa dùn tí n bá wò ó gbà mí, ó máa fọkàn mi balẹ̀, ó máa fọkàn mi balẹ̀ nípa yín. Ẹ mọ̀ kí tí mo fọkàn mi balẹ̀, ẹ sọ wípé ẹ̀yin la lágbára.
Àní ọ̀sàgbára.
Ẹ nígbàgbọ́ wípé Ọlọ́run nìkan ló lágbára.
Ọmọ Mọdákẹ́kẹ́ tó dé o.
Láìmù lánàá ní alámtà náà ní kẹtẹ sẹmí ìlà, mi ò mọ nǹkan kan, mi ò létè, mi ò lọ́gbọ́n, mi ò ní mà. Ọlọ́run bá nìkan ni ọba onímọ̀. Mọ̀dẹ́kẹ́ tá a wà yìí, Mọ̀dẹ́kẹ́ wà yìí, ta lè mi àwọn tí wọ́n jù mí lọ lé ní mílíọ̀nù.
Tó tún lágbára jù yín lọ.
Kí là ń bá kiri? Mo sọ pé Ọlọ́run bá nìkan lọ́ba lágbára.
Bàbá, nígbà tí ojú wa ń pọ́ngú, tí gbogbo ilẹ̀ ń pòbìrì kòlò, tó jẹ́ wípé gbogbo nǹkan ń dàrú, tójú pọ́n Sunday Igboho náà pẹ̀lú yín gbà náà, tó ó dúró tì í tán.
Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni.
Títí tó fi kóònù ilé mi ń bí tó fi lọ Òṣogbo, Sunday Igboho kò dá Mọ̀dẹ́kẹ́ rí.
Bẹ́ẹ̀ ni.
Ó dúró ti Mọ̀dẹ́kẹ́. Ìṣe mi ló dúró tì.
Ó dúró ti alálẹ̀.
Ó dúró ti Mọ̀dẹ́kẹ́. Tí ò sì dá Mọ̀dẹ́kẹ́, tí ò sòdì sí Mọ̀dẹ́kẹ́. Ṣùgbọ́n ẹ rí i pé téèyàn bá ti tọ́lọ́run bá ti péyàn sípò, àwọn kan ò ní fẹ́ kán ó tó àwọn. Òní á sì fẹ́ máa dìtẹ̀ rẹ̀ ńgbà yẹn. Wọ́n síbẹ̀síbẹ̀ ó jẹ́rí ibi tá a ní gbégbé ọmọ gbé.
Tipátipá yóò fi gbé bẹ́ẹ̀. Tipátipá tipátipá ní Ṣàngó fi ń fẹ́ràn orógbó. Bàbá, ẹ bá wò dáadáa, àwọn kan ní Sunday Igboho lóògùn. Ẹni ta ní ẹ tó yẹ pé 419 nílò gáì má ní ẹgbọ́n síbẹ̀ ni.
Tí n bá ní Sunday Igboho lóògùn, mo purọ́. Tí n bá sì ní òlóògùn, Mo ṣèké.
ẹ̀tún ṣèké.
Tí Sunday Igboho tó dé Mọ̀dẹ́kẹ́, ó ti gbọ́n. Nígbò tó dé Mọ̀dẹ́kẹ́, ó tún kọ́gbọ́n sí i. Nígbò tó kó Mọ̀dẹ́kẹ́, ó tún gbọ́n. Bóò ni mo ṣe wá fẹ́ mọ kọ̀ǹtíṣàn ipò tó wà, tó bọ́ yóò lóògùn tàbí òlóògùn. Kí ni ṣùgbọ́n ẹni tí ó bá pẹ́ gàjàkù yóò sọ pé òun rí kinní kan fi rìn. Téèyàn bá rí rìn kó sọ pé òun rí rìn.
Téèyàn bá rí rìn kọjọ a jẹ́ pé ẹ̀yin gán gbé fún tán láwọn éríà kan.
Àwọn ọ̀rẹ́ má gbé oríire ni, oríire tèmi. Orí burúkú bàbá ni pé kó sọ pé kọ́mọ wọn mọ̀ jù lọ.
Wàlẹ́ ìtàlẹ̀ tó lè Sunday Igboho bá gbọ́ ètò yìí, wàlẹ́ ó lè fi odidi fẹ́ǹsà kan ránṣẹ́ sí.
Kò sí tó fi Kò sí tó fi ránṣẹ́ sí mi tó pé gbogbo ayé náà ò ní gbọ́.
Bàbá ẹ̀ wọ́n mú fẹ́ǹsà lọ. Láǹkà lílè ní kẹ́ ẹ mọ́ gbà.
Láǹkàlìbò.
Ẹ àbí kùrùsí yù.
Kùrùsí yù.
Yóò ní bàbá mọ́ gbà.
Kùrùsí yù tájọ́ mú nú.
Àlùkùránì lè sọ pé kẹ́ ẹ mọ́ gbà. Ee bàbá.
Bẹ́ẹ̀ tó rí nǹkan kó síta.
Mo rí number 1, number 2, number 3.
Ẹni tó lọ́n bá ti fọwọ́ tọ́ lọ́kàn nídìí.
A jẹ́ pé agbára ń bẹ bí ìtàtijọ́.
Ó wà bí tàtijọ́ o. Àwa la Olúwa ń bẹ bí ìtàtijọ́, àwa la sì bí tàtijọ́ mọ́.
Ẹ̀gbọ́n sí lóòótọ́ ni kò sàgbára kankan Mọ̀dẹ́kẹ́.
Ó tójú bọlé o. Tọ́ bá béèrè pàgbára wà Mọ̀dẹ́kẹ́ tàbí òsì Mọ̀dẹ́kẹ́.
Yóò tójú bọlé.
Ìwọ gangan ó tójú bọlé o.
Bíbò.
Bí wọ́n bá dé ọ̀dọ̀ ta ni olórí ológun, wọ́n gbé olórí ológun, ó béèrè tó wá ní òṣoògùn, kí ló wá jókòó tì?
Kábíyèsí.
Tó bá dé ọ̀dọ̀ tèmi tẹ́ mo já àfa tó bá ní òsì Kúránì, kí ni mo Kúránì tèmi jókòó tì ló lè béèrè lórí ẹ̀ o.
Kí lẹ jókòó tì? Bàbá, inú mi mọ̀ mọ́ dùn. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ ń wò yìí.
Tó bá dọ́dọ̀ ẹgbẹ̀jì Mọ̀dẹ́kẹ́ tàbí wọn olóògùn tó ní ẹgbàrá ò tán bá ní kò sí oògùn, kí làwọn jókòó tì? Ńgbọ́ dọ́dọ̀ tèmi ní ìsìn tí mo rè gbé Kúránì, tí n bá ní òsì Kúránì, kí ni mo jókòó
Kí lẹ jókòó tì? Kí ni wọ́n ń pè lọ́lá àdúrà gan tí ọ̀wá ti sùn Kúránì?
Kúránì ni.
Ṣùgbọ́n gbà mí àmọ́ wà tó jẹ́ pé ẹ wà Kúránì lẹ́gbẹ̀ẹ́ ní tètè rí. Débi pé ẹ kàn táwọ́ méwé.
Kúránì lẹ́gbẹ̀ẹ́ bó o. Bó o ní Kúránì tó wà lórí áfíìsì ni mí.
Orí gan ló wà.
Kúránì tó wà lórí yóò sì wá wá Kúránì tì.
Ọ̀dà táwọn èèyàn bá wá pè láti ìlú òyìnbó pé bàbá ń wọ̀n fẹ́ Kúránì, mo fẹ́ wé ńkọ́.
Ewé.
Ẹ bá ń lo ewé pọ̀.
Ẹ ń bá a sì.
Mo jẹ́rìí yín.
Sọ pé ewé tó ló fẹ́, irú ewé wo ló fẹ́? Ewé gbúre ni.
Ara ewé gbúre kọ́ o. Bàbá ẹ farabalẹ̀ pé ká fi ewé sọ́tún, ká mú òwe ká fi sósì. Ó ní Kùránì. Bàbá ẹ mẹ́jà lo Kùránì, ẹ jẹ́ alágbára ewé. Àwọn bàbá wa ẹ ti dákọ̀ ẹ lẹ́ẹ̀kan o.
Ẹ tèmi ó béèrè pé kí ló fẹ́ lo agbára ewé fún.
Bàbá, nǹkan tó ń ṣàlàyé rẹ o, ẹ̀yin náà ti sọnú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ ní kì í ṣe pé kò sàgbára àwọn bàbá wa, ẹ ló ti wà. Ẹ ní òsì ni wọ́n ń pè ní aboyún òní wúkọ́ kọmọ inú rẹ̀ ọ̀ jáde.
Ìyẹn ọmọ tí tó sùn mẹ́wàá tó ti gbà.
Bẹ́ẹ̀ ni. Tó bá wá lòun fẹ́ yẹn ń kọ́. Tó bá lòun fẹ́ yẹn ń kọ́. Wọ́n mọ̀ pé aláàánú sì ní ẹ̀fẹ̀ fún.
Ẹ tó ṣẹlẹ̀ ni pé ayé gbẹgẹ́.
Bí tí mò ń lọ nù.
Ayé gbẹgẹ́ sórí pé àwọn tó súnmọ́ Sunday Igboho náà ní àdá.
Ló dá ló dá.
Ní ìbálò wọn gbára Mọ̀dẹ́kẹ́ gbogbo Mọ̀dẹ́kẹ́ yìí mà.
Wọ́n ní gbogbo Mọdákẹ́kẹ́, wọ́n béèrè pé sóò ní da Mọdákẹ́kẹ́. Wọ́n bá ti lè búra fóun ní da Mọdákẹ́kẹ́.
Yọ gbàbọ yóò ní wúkọ́ lọ.
Tó ò sì ní da ọlá àdúrà tàbí kọ́ da bá tó wáyé pé Kùránì lọ wá wá. Tó ò sì ní da bàbá ẹgbẹ̀jì wáyé pé gbèjì ọ̀dọ̀ gbèjì ló lọ. Ṣùgbọ́n Mọdákẹ́kẹ́ yìí, Ọlọ́run kọ́ àwọn bàbá wa kọ́ alọ́gbọ́n púpọ̀.
Mọdákẹ́kẹ́ ọmọ adákẹ́jà.
Bí àìpé wọ́n gan jẹ́ pé ọlọ́mọ aláòdé, ọmọ ọ̀gá mi aláòdé gbọ̀ngbọ̀n kan lẹ̀ ọkùnrin náà.
Bàbá, ẹ mọ̀ pé mo sì gbàdé mi lè kànlẹ̀kùn ẹ sì.
Kì í ṣeré má sí.
Bàbá, tẹ bá wà wò ẹ rí pé ìbéèrè mi mo ti lọ inú fọkọ̀ díẹ̀.
Mo ti ń làágùn. Mo ti ń làágùn.
Inú mi.
Ṣẹlẹ̀ ni pé a dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ní kí a tún ṣẹ́kù.
Àṣẹ, àdúpẹ́ o.
Mọdákẹ́kẹ́ ti dáa. Ọlọ́run sì ti gbé Mọdákẹ́kẹ́ sókè.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Gbogbo ẹ̀yin ọmọ Mọdákẹ́kẹ́ tọ́lọ́run gbé sókè, Ọlọ́run má jẹ́ kẹ́ lọlẹ̀.
Àṣẹ o.
Àánú Ọlọ́run ti wà. Ìwánu láì mọ̀ tí Ọlọ́run ti yọ́nú sí, kọ́lọ́run má bínú sí i.
Àṣẹ.
Kọ́lá Aláòdé, àgbáyé ló mọ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni. Dúpẹ́.
Tẹ́lẹ̀ mi bá pè mí ní London kà ń láti Kọ́lá Aláòdé.
Aláòdé, ṣé o.
Ṣùgbọ́n àǹtí mo máa ń bá àwọn èèyàn jà sí ni pé ńgbà tí ìpolówó ọjà, mo ní ẹ ọ̀pọ̀lọpọ̀ mo ti já dànù. Ta ní polówó ọjà? Kí ni mò ń tà? Ọjà wo mò ń tà? 42 years mo ti bẹ̀rẹ̀ sí àbá.
42 years.
Fọ́tò rẹ̀ nìyẹn. Fọ́tò rẹ̀ nìyẹn.
42 years ẹ ti gba sí àfáà tẹ ti bẹ̀rẹ̀.
Tí mo gbà tí mo ti Tí mo ti ń ṣiṣẹ́ àfá láti mo ń ṣiṣẹ́ ọwọ́, mo tún ń ṣiṣẹ́ àfá.
Tẹ́ ẹ wọ̀ finally. Iṣẹ́ ọwọ́ wo lẹ́ ń ṣe ń gbà náà?
Bíríkìlà ni.
Bàbá, ẹ lè kọ́lé.
Mo kọ́ Central Mosque tóbi jù yẹn.
Ní Òkè Yídì. Ẹ wà lára wọn ni.
Lókè yídì kọ́, ní gbálẹ̀ fífé.
Ẹ̀jẹ̀ kan níbẹ̀, ẹ̀jẹ̀ kan níbẹ̀ nínú ẹni tó ń sojú ẹbí, ẹ̀jẹ̀ kan níbẹ̀.
Máa gbọ́.
Bàbá, wọn ń gbádùn yín lọ.
Faculty of Science, èmi wà ní tó supervise ẹ̀.
OAU.
OAU. Pharmacy, mo wà ní tó supervise ẹ̀. Work while you work, play while you play, to the useful and happiness their way.
Bàbá.
Èèyàn gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́.
Bàbá.
Kì í ṣe pé ọ̀tọ̀ ní ọ̀lọ́tọ́ lọ́n tó àti pé àbá ni wá àníṣe ọwọ́ o. Èèyàn kan ń bà jẹjẹkújẹ.
Ẹni sí ọwọ́.
Àgbàdé mi ò ṣiṣẹ́ ọwọ́ kankan mọ́ o. Torí n tá a bá ti ṣe kọ́lọ̀ ń jẹ́ àjíṣẹ́ wa lókù. Nígbà tó fẹ́ máa dà sí irú wọn máa lọ pọnpọ́n mọ́wọ́ ni àbí.
Bàbá, tẹ bá wá rí 419 àáfàá ṣe lè dámọ̀?
Mo rí, àmọ́ ti lé ọ̀pọ̀lọpọ̀.
Bó lẹ ṣe rí lé?
Ẹnìkan ti fi orúkọ ìtọ́ dáwó dálẹ̀, wọ́n ti forúkọ mi gbáàyàn ní Nílọrin.
Àwọn fàlẹ́yù sí Ọláàdúà.
Wọ́n sì nọ́mbà mi tẹ̀. Nígbà tí wọ́n pè wọ́n, wọ́n lọ́lá àdúrà làwọn nílọrin, wọ́n sì gba 8 million lọ́dọ̀ ọ̀nìkan.
Kí ìsìlẹ̀.
Ìyàwó ní nọ́mbà tiẹ̀ correct mọ́ tèmi. Nọ́mbà tí ọkọ correct, ọkọ ló pe nọ́mbà yẹn, ẹni tó gbé wà ńlọrin. Tó ti gẹ̀ẹ́tì báyẹn. Wọ́n pọ̀ o.
Bàbá, ẹ sọ̀rọ̀ orí.
Wọ́n tó ń gba èmi náà, tó ń gba èmi, wọ́n fẹ́ gba èmi náà.
Sátúlẹ̀ gbà yín ni.
À ń gbà mí.
Bó lẹ ṣe ń gbà yín?
Ò rí mi gbà.
Bàbá.
Tọkàn mọ̀lẹ́ká mi ó sọ pé wọ́n gbà mí. Nígbà ẹnìkan sọ pé òun sẹ́ǹdì owó báyìí sí mi. Bàbá, ẹ fún mi àbí ẹ̀yin èèyàn. Ẹ̀dùn bá ń dá 200,000 padà sí. Mo lè lọ sẹ́ǹdì ó ní 600,000. Mo ní èmi
Ní ti rálàtì.
Ní rí àláàtì.
Tí bá ti rálàtì ó rò wó ẹ.
Mo ní tọ́ba tó ti pè mí lẹ́ẹ̀kan tí n bá gbóhùn rẹ tábàlákà, tí n bá ti sọ sínú ayé ẹ ò jẹ́ nǹkan mọ́. Àwọn èèyàn dánwò, wọ́n ń tíráì mi o.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ẹ sọ̀rọ̀ orí, kí ló dé láti ẹlẹ́gbẹ́ kọlù rárá?
Wọ́n ń tíráì mi o.
Ẹ wá sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, Ẹlẹ́gbẹ́ kọlù.
Ẹni ìṣòro rí. Ẹni tó jẹ́ máa èrò ní orí WhatsApp mi 1,900.
Lọ́wọ́ àmì bẹ́ẹ̀ tẹ́ ẹ ti kà.
Tí ì dá lóhùn. Ọ̀rọ̀ jẹ́ta nìyẹn o. Tọ́pẹ́ ní má pẹ́ lèmi ìgbà tó lè má gbani láti oṣù 4, oṣù 5.
Alẹ́ ti send message, ẹ reply.
Ọlọ́run fẹ́ nìyẹn. Sẹ́ẹ̀tì mẹ́tẹ̀ẹ̀ta mi ò kó sẹ́ẹ̀tì kiri mọ́ gán tí má kó kí mẹ́tẹ̀ẹ̀ta ní àwọn ìṣe papọ̀.
Ẹ ti ẹ ní kò jẹ́ kẹ́ ẹ sùn.
Mi ò fà tiẹ̀ gbé lóru mọ́.
Ẹ tún pè ní tòru tòru.
Nígbà yìí pé ìgbà táwa ń jí níbí.
Làwọn ń sùn. Làwọn ń sùn.
Ìgbà táwa ń sùn bí
làwọn ń jí. Nọ́mbà máa pè yín.
Ẹ̀rí pé ó ti takora wọn.
Bàbá, nọ́mbà máa pè yín. A jẹ́ wípé agbára ara yín pọ̀ o, bàbá.
Má sọ̀rọ̀ agbára, má sọ̀rọ̀.
Bàbá.
Má sọ̀rọ̀ agbára má.
Ànígbà tí ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan ti ẹ̀ pè mí, ẹni ẹ bàbá ọ̀làdùn, bàbá ọ̀làdà, ẹni àwọn rò pé ìyẹn tó yẹ pé yóò tóbi tó yẹ pé ẹnu ọ̀nà òní lè gbà ni.
Ṣé èèyàn lè yan bẹ́ẹ̀ tí Mọdákẹ́kẹ́ nìwọ̀ wọn náà rí bí mo ṣe máa.
Ẹ mo ní àwọn kan sọ bẹ́ẹ̀, àwọn tí ò rí ń rí.
Ẹnu òní ṣe ẹnu ọ̀nà òní ṣe gbà mí.
Ọ̀rẹ́ mi kan ní òun bọ̀ wá gba aboyún òní wúkọ́ lọ o.
Níbo ni ti ń bọ̀?
À ń bọ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Torí ẹ̀ ń yìnbọn l'Amẹ́ríkà o. Wọ́n kàn déédéé máa sẹ́bọn síra wọn bọ̀ ní l'Amẹ́ríkà. Pòpò pòpò ẹni tí ẹni orí yọ di létí ni. Irú yẹn lè gbé lọ Amẹ́ríkà kan yìnbọn lè kọ́ràn láyé. Ń bo bọ́ǹbù gan ń bo.
Láti káàkiri mọ́. Bangladesh, Mali, Kuwait, Saudi, tó yé. Ẹ bá fẹ́ wá rí mi kó wá rí mi o.
Ẹ bá fẹ́ wá rí yín kó wá rí yín.
Èmi kò lọ sí ọ̀kan bẹ́ẹ̀ kówó jọ l'Amẹ́ríkà tẹ́ àwọn kan ti ní amẹ́rin á ní mọ̀ bọ̀ l'Amẹ́ríkà wá lóṣù kan.
Ẹ wà lè lọ.
Kí ni rèé sí bẹ́ẹ̀?
Amẹ́ríkà dùn yùn gbà, bàbá ẹ tún lù ṣe. Amẹ́ríkà dùn yùn gbà, Nàìjíríà ẹ tún lù ṣe. Amẹ́ríkà mọ̀ dùn bàbá.
Amẹ́ríkà ni lẹ́yìn kó dùn, èmi ti lo Saudi gan-an tí mo rí pé bẹ́ẹ̀ láyé wà. Ẹ bá gbé Saudi tó wá rè gbé Amẹ́ríkà, yọ mọ̀ pé the difference is clear.
Ọ̀rẹ́ mi kan yáwó lọ Mẹ́kà, ṣé ẹ lè yáwó lọ Mẹ́kà? Ọya Napo ni o.
Ó ṣe wá lè yáwó lọ Mẹ́kà.
Èmi ń wò. Ó lóun fẹ́ lọ sin lọ́hùn.
Máa gbọ́ Quran.
Kó tó dé ti gba ìyàwó ẹ̀.
Ntọ́ ń sẹ́ mọ́ gbé mọ́ra o.
Mò ń sọ fíìmù fún yín.
Èèyàn ṣe lè yáwó lọ Mẹ́kà.
Ọ̀rẹ́ mi kan súnmọ́ mi, ọmọ lọ Mẹ́kà eléyìí 8.5 million.
Kò ní mà.
Ọ̀tọ̀ kó bàbá ẹ̀ ni.
Kò ní mà rẹ̀ kà ní òní mà. Ọlọ́run ní o máa gbọ́. Máa wà kọ́wádùn Islam. Mélòó ni òpó ẹ̀sìn Islam? Kọ̀wádùn Islam kams. Òpó ẹ̀sìn Islam jẹ́ márùn-ún. Ṣahadatu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Ká gbọ́ Ọlọ́run gbọ́ àtànàbí gbọ́. Wá ìkọ́mù sọ́láàt. Ká máa kírun lẹ́ẹ̀márùn lójúmọ́. Wà ítáwù sàkáàt. Ká yọ sàká. Wà sáwùmù Ramadan. Ká gba àwẹ̀ Ramadan. Wà hajjul baiti. Máa gbọ́ o. Ẹ lọ sílé Olúwa limanista tá tẹ́ ẹ bá lágbára. Ilé ìṣẹ̀bílà tẹ́ ẹ bá lágbára ni o. Ọlọ́run ṣe fi sẹ́yìn ló ṣe fi Mákà sẹ́yìn. Tẹ́ ò bá lágbára má yàwó. Èèyàn lè jẹ́ pé ń san alájẹsẹ́kù tàbí pé owó ń retí owó kan bí owó tán fún tọ́jọ́ tó ti wà lójú ọ̀nà tó ti yé tí ò jẹ́ tí ò lè sáàkì tó wọ́n bá bò láṣìírí yẹn kó dé kó gbowó ẹ̀. Ṣùgbọ́n pé owó mi ò pé, Ọlọ́run ràn rú ẹni bẹ́ẹ̀ torí pé òfin tó wà ń di kọ́ bá fẹ́ lọ Mọ́kà gan, o gbọ́dọ̀ rí pé àyàwó ẹ̀ ó tọ́jú wọn.
Eléyìí ò tiẹ̀ fowó kankan lẹ̀ kó tó dé ti gba ìyàwó.
Ọmọ rẹ̀ tọ́jú.
Ọlọ́kadà kan ló gbé ìyàwó ẹ̀ lọ.
Ìyá rẹ̀ bàbá rẹ̀ tó bá wà láyé o gbọ́dọ̀ tọ́jú wọn. Kì í ṣe pé kán wá lọ Mọ́kà tán kán wọ́n sọ pé ah nígbà tí àfáà Sùlẹ̀ wá lọ yìí bí ń pa wá kíyàwó ọmọ sọ bẹ́ẹ̀ tàbí ọmọ sọ bẹ́ẹ̀, ìwé Ọlọ́run pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ní Mọ́kà o. Bí nǹkan Ọlọ́run gbàdúrà wa.
Mo ti rí ẹlẹ́yà kan rí tó ní wọ́n ṣẹ̀rà lójú àwọn èèyàn bá ń bẹ̀, wọ́n ṣẹ̀rà lójú ó lè bọ́ wá ní ẹ̀rà tó ń wá ń dé sójú tẹ́bí ń pa wọn.
Àní ọ̀tọ̀ ni kéèyàn gbàgbọ́ yé ẹ̀sìn, ọ̀tọ̀ ni kéèyàn ṣe ké kárí mi. Ṣe kárí mi ni pé ọ̀gbọ́n tó yẹ pé wọn ò gbàgbọ́ yé tí wọ́n máa yáwó lọ Mọ́kà tàbí pé nítorí Mọ́kà ò pè wọ́n gán lọ Mọ́kà. Ẹni tí Mọ́kà ò bá pè tó bá lọ Mọ́kà kò ní péye ńlé kó tó di pé yóò lọ. A gbọ́dọ̀ pè ńlé ká tó máa lọ sí Mọ́kà.
Bàbá ẹ bá ń sọ fún gbogbo àwọn èèyàn pé kán dira. Àbẹ́rẹ́ nígbàgbọ́ pé inú kéèyàn dira, bóyá ó lè dira ní ti ìlànà mùsùlùmí tàbí kó dira ní ìlànà àbáláyé, sóṣeéṣe.
Méjì ló ṣeé ṣe.
Lọ́jọ́ pé wọ́n wà lé wá dira látọ̀dọ̀ yín ni o. Ó jẹ́rìí yín.
N tó ṣẹlẹ̀ náà ni pé èmi ìfẹ́ ṣe àbí ẹni pé èèyàn ń polówó ọjà.
Bàbá ẹ bá sọ fún gbogbo àwọn èèyàn pé kán má gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, kán sì má gbàgbé Kùránì.
Ẹ ò lè gbọ́ lẹ́nu mi. Tó ti àwọn tí wọ́n ń pè mí gan, tí wọ́n ń kírẹ́dìtì mi sí nìyẹn pé bàbá ẹ sáfẹ́ fọ́ nǹkan bó ṣe yẹ kó rí nu, òfìfo àgbà ló máa ń dún.
Yóò dún worowóró.
Tó bá lo ní nǹkan àwọn tí wọ́n ní ju ọ lọ torí pé oògùn ni wọ́n ń pè lóògùn, wọ́n sì wà dán wà dán wò.
Bàbá sọ ti dẹ́yìn wò.
Sóògùn wo? Èmi ò mọ̀ bí wọ́n bá ń dán mi, wọ́n bá dán mi wò ní ọmọ.
Ẹ̀ tí ó tiẹ̀ dẹ́yìn wò ó tiẹ̀ gbìyànjú. Èèyàn 40 wá orí olùtẹ̀nà sùn.
Bẹ́ẹ̀ tí gba ogun ọlọ́kadà nìyẹn.
Èèyàn 40 wọ́n sì sùn sẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn.
Bó ṣe wá tẹ́nìsì tó sùn tó wá wọlé.
Ẹ bàbá ẹ̀yin lẹni ń wọlé. Ẹ̀yin lẹni ń wọlé bàbá. Ẹ wo ìkànnì Yorùbá Dùn Online TV. Ẹlẹ́sìn gbọ́ ẹ láàrin èmi àti bàbá Ọláàdúà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan máa ń wò wípé ṣé bàbá Ọláàdúà àti Sunday Ìgbòho máa ń pariwo àbí ṣe ti máa ń pariwo. Ó ní o, bàbá Ọláàdúà àti olóyè Sunday Ìgbòho máa ń pariwo. Àwọn rèé o.
Àkọ́ráyè lọ wà yìí, èmi gangan ni, èmi ni Alfa Sulaiman Ọláàdúà ọmọ Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè nílé Òtà.
Nílé Òtà.
Èmi náà ni ọmọ mi táàbù fọdẹ tọ́dẹ ò Tí tọ́dẹ ọgbà.
Tí wọ́n gbọ́dọ̀ mú. Tí ọdẹ ọgbà.
Tá ń pè ní ọdẹ Òmu ní ilé Gbẹ́nà. Èmi wá ní ọmọ Mọdákẹ́kẹ́, ọmọ tó ń kẹ́rẹ́ àkọ́, ọmọ kákẹ́rẹ́, ọmọ ogun tẹ̀lúdó. Wàtúbù ẹ̀ ń bá ti dó tọ́ lọ́hùn, Ọlọ́run ó tó gbogbo ẹni tó bá níbo làwọn ò gbé gbà fákàtì.
Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Ìkànnì Yorùbá Dùn Online TV lẹ ti ń gbọ́ mi látàárọ̀. Bàbá Ọláàdúrà rèé o, Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi o. Ẹ subscribe láti lè mọ wo ètò ìsíwájú àti síwájú sí. Yóò mọ dùn mọ́ wa, yóò sì mọ kúrò máwọn ọ̀tá wa.